Inú ọmọ ènìyàn ó jìn gan, ó jìn gan òwe. Ó jìn ju sánmọ̀ sílẹ̀ lọ òwe. Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni bí? Ta ló mẹ́ni bí? Ènìyàn ẹlẹ́ran ara, ẹranko ṣènìyàn, ènìyàn ṣẹranko, ènìyàn ṣẹranko, ènìyàn ẹlẹ́ran ara, ènìyàn ṣẹranko, ẹni bí.
Ó bọ́n ṣe ṣí gbogbo ilẹ̀kùn lélẹ̀.
Ṣé
Ṣé?
Tí ọkọ wọn bá ti dé, nìkan yọjú sí mi ní ọ́fíìsì.
Okay, sir.
Doctor, mo gbọ́ yín.
Mr. Dayo, your wife suffered fractures to the head. Yeah. She lost so much blood. Sir, tí ó bá jẹ́ wípé a gbìyànjú àti àtìlẹ́yìn Ọlọ́run tó wà pẹ̀lú wa, nǹkan tá à ń sọ ìkọlọ́ yìí máa sọ. Yes. You see, she lost so much blood. We have to put her under life support. I hope she put through. Mr. Dayo, I assure you, we'll try our best possible.
Please do. Thank you.
Thank you. No problem.
Mr. Dayo Afolabi, please, I would like to know, where were you that night tí ìṣẹ̀lẹ̀ aburú yìí fi ṣẹlẹ̀ sí ìyàwó yìí?
Mo wà ní mainland lọ́dọ̀ àbúrò mi.
Oh, good afternoon.
Good afternoon, ma'am. You're welcome.
Thank you.
Like to have?
You have spaghetti.
We have jollof rice, we have spaghetti, we have special rice.
Oh. Okay.
So I'll give you the jollof rice.
Jollof rice is better.
Okay, take out.
Péjú.
Okay.
Péjú, right?
Hello.
Good afternoon.
Ojú mi ò kí ń tàn mí jẹ. Ó rántí mi mọ́.
Sorry, actually, ojú yẹn look familiar, but I can't really place it.
Oh my goodness. For real, mi ò tí really change now. Okay, now let me remind you. Nígbà tí a wà university, at one social gathering, I purposely came to say hi in order to have your number. But you snubbed me.
Oh, really? Wow. Oh, at faculty social gathering, right?
Exactly.
Oh, good to see you.
Yeah. You are looking so beautiful.
Really?
Ọlọ́run ti kọ́ ipa máa pàdé nìyẹn. Anyway, mo wá ẹ. Títí tá a fi ṣetán yunifásitì, mo wá ẹ káàkiri pé kí tiẹ̀ tún fojú mi kàn ẹ́ níjọ́ kan. Tá a fi ṣetán mi ò rí ẹ.
Yeah.
Ọlọ́run ti kọ́ ipa máa pàdé nìyẹn.
Eh.
Yeah. Okay. Okay, do you sit around?
Yeah, close by.
Oh, really?
Yeah.
That's good. Okay, if you don't mind, ṣé mo lè wá gba nọ́mbà yín sí?
Yes.
Please don't snub me again.
Come on. Yeah, okay.
All right. Okay, please, tí mo bá pè, pick my call o.
Oh, abeg jọ̀ọ́. Tí mi ò bá ní gbé mi ní fún ní nọ́mbà mi. So that's that.
All right, so what do you want?
Hello, how far?
Yes,
Okay. I will have to do transfer.
No. Ah, why? Come on. Let me pay for that. Oh yeah, come on. Jẹ́ kí n wá nǹkan tó ní náà máa jẹ.
Thank you.
You're welcome.
Anyways, I'd like to be on my way.
Oh no, let me drop you off.
No. My car is outside. It will see gate and mo parks.
Oh, really?
Yeah.
Okay, I'm coming. Let me walk you out.
Okay. Good to see you. You're not looking bad either.
Oh, thank you. So, do you enjoy yourself?
Sure, I do. Mm.
You know you're so beautiful. Inú mi kàn ń dùn ní pé mo tún bá ẹ pàdé again. I thought I've lost you láti ìgbà tí mo ti ń wá ẹ ní school gbà yẹn. But kádàrá kò ṣe máa kọ.
Ah ah. Ó ti sọ̀rọ̀ yìí countless times. Over and over and over and over again. Ìgbà wo ló máa tó mẹ́nu kúrò níbẹ̀?
Mi ò ní mẹ́nu kúrò nínú ẹ̀ torí mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run every time lórí ẹ̀. Then mo máa continue àti máa sọ ni.
Like, mo really enjoy ara mi lẹ́yìn. Yeah.
That's good. And again, mo kàn ń ro kinní kan sìn ni pé this our relationship. We step forward about it. You know? Bóyá kò jẹ́ kí n lọ mọ àwọn parent ẹ̀ kí wọ́n náà wá mọ àwọn òbí mi. Àbí kí ló feel?
Are you for real?
Yeah, babe.
Wow. I'm so happy to hear this. Like, I'm so happy to hear this.
Oh.
Okay.
So, ọwọ́ ẹ̀ ló kún báyìí.
Nǹkan tá nǹkan tá máa ṣe lélẹ̀. Tí mo bá ti délé, I will talk to mommy. Pé à mommy, Dayọ̀ lòun ti ṣetán o. Oh, actually no, daddy náà ti fẹ́ kí n mọ́kọ wálé. But we have to be diplomatic about it. Mi kò lè ní daddy o, mo fẹ́ mọ́kọ wálé lọ́la o. Mo ní láti sọ fún ìyàwó wọn, kí ìyàwó wọn sọ fún wọn pé ọmọ yín ti ṣetán láti mú ọkọ wálé o. You understand?
Okay.
And there's one thing. Nígbà tí a wà ní school, ẹ̀rù máa ń bà mí. Ó fi pé mi ò máa ń rí ẹ bó ṣe máa ń yé bó ṣe máa ń jí mi wò. Mo máa ń rí ẹ, mo kàn máa ń gbójú ni. I was like, I don't want to be a victim. I don't want to do that. Because every girl, gbogbo àwọn obìnrin kan máa wà around and they want to be yours. And mi ì fẹ́ bọ́ sí competitive markets. Like, kí n máa compete lórí ọkùnrin, I don't want to do that.
Ah, no.
So, but Yorùbá tó wá mú fi pé ó máa jẹ́ Casanova, wọ́n máa kóbìnrin, wọ́n máa ṣe gbogbo ẹ̀.
Kò dẹ̀ máa wo, mo fojú jẹkùn ni o, mi ò dédé bẹ̀ràn jẹ o.
Ohun dédé paláyàn jẹ ọ́.
Àtọ́. Àtọ́.
So, thank God for that.
Thank God for having you again. I love you.
I love you too.
Oh, really?
Yes. And babe, Dayọ̀ sọ pé kí làgbẹ̀ fẹ́ máa ṣe lóko dòru. Òun nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. So what next? So he proposed to me and I said a very big yes. I mean a fat yes to it.
I can see you are in love.
Of course.
Ó hàn ní gbogbo ara ẹ pátá.
Of course.
I can see that.
Of course.
But I will advise you, please. Màá advise ẹ pé bóyá kó study guy yìí díẹ̀ sí. Because it's too early. And Yorùbá dẹ̀ tún sọ pé pẹ̀lẹ́kùtù báyìí la fi ń pàmùkúrú pẹ̀lẹ́. So please, study ẹ̀ díẹ̀ sí tí ẹ fún láyè ìgbà wo lẹ tí ìmúra yín ná. Yes now.
Babe.
Then ọ̀rẹ́, má gbàgbé o. Ọ̀rọ̀ ìgbéyàwó ó dàbí odò ni. A kì í tẹsẹ̀ bodò tán ká tún máa kígbe òtútù.
Ọ̀rẹ́ mi.
Yes.
Mo kúkú mọ̀. Àmọ́ láàrin èmi àti ẹ, gbogbo èèyàn ló mọ̀ pé this marriage of a thing kò ní manual. Either you court for 60 years, 20 or 3 months. Nǹkan tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Mind you, àgbà tara o. Babe, mo ti ń dàgbà. Ó mójú orí mi and mi ò fẹ́ pé 40 àbí 50 kí n ṣe máa tún máa dédé perform. Kò ní nítumọ̀.
Tí wọ́n ò ní rí bẹ́ẹ̀ yẹn.
Àmín. So jẹ́ kí n ṣe nǹkan tó yẹ kí n ṣe lásìkò.
Tó yẹ.
And mind you, ṣé mo kí mo sọ fún un? Mo ní à Dayọ̀, jẹ́ kí n kọ́kọ́ sọ fún mummy o, mummy máa sọ fún daddy o. Kò mọ̀ pé ìwọ ni màá kọ́kọ́ sọ fún. Ìwọ ni mo kọ́kọ́ sọ fún, of course.
So èmi ló wá kọ́ sọ fún báyìí?
Yeah.
Ah, I'm happy for you, my baby.
So ọ̀rẹ́ mi, you have to be happy for me.
I'm happy.
Ó mọ̀ pé mo ti jẹ oríṣiríṣi breakfast. This guy is.
Is he rich?
Forget about richness. He loves me so much.
Really?
He loves me so much.
Have you studied him to the extent?
Ah, oh boy, you are romantic. No, baby, this is unfair o. Kò dáa. Kò dáa o. Mo
Mi mọ nǹkan tó jẹ́ kí ebi máa pa mí látàárọ̀.
Ah, baby, ebi ń pa ẹ́ lọ́jọ́ birthday mi.
Don't worry, just go and do something for me. I need to eat.
Ah, My birthday.
Don't worry, I will still take you out.
Take me out.
Just this morning.
Just this morning. Wo. Indomie nìkan ni mo máa bẹ̀rẹ̀ sí wá rí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Dájú ní sọ́jọ́ ìbílẹ̀ ní mo bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ọjọ́ ìbí rẹ̀ onídọ́jọ́ kú, ọjọ́ ìbí rẹ̀ onídọ́jọ́ ìbànújẹ́ o. Àṣírí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbọ́ Ọlọ́run ọba. Ìyẹn o, ọmọ Abẹ́òkúta lu Ẹ̀gbá, Ẹ̀gbá mọlúsàbí mọlákẹ́ ọmọ bọ́dún erin jogún ara o. Àjànà wọn ò kọ́ òun èsìsì. Ẹ̀gbá tọmọ ń fi ọ̀rọ̀ tí ń sẹ́tẹ̀ eégún mọ́nú. Olúgbọ́jọ bí ọmọ omi kíkan kíkan, ọ̀gọ̀dọ̀ ńlọrọ̀ orí. Ẹ̀gbá bí òró mi àpàgbí, bí òró mi àpọ̀pẹ̀. Bó bá délé àpàgbà àgúdá, ṣebémi àti bàbá ńlá jọ ń pín. Ó mú mi gúnyán lẹ́lẹ́lùkù mẹ́dẹ́ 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 o. Tí mo ṣe bẹ̀dọ̀ lóró, Ẹ̀gbá tó lòun ò mọ yẹn jẹ, mo yá kó, mo rè yàn kọ fún, ètò lòun ò jọbẹ̀, mo yá kó, mo rè yàn lẹ̀lẹ̀. Ọjọ́ tí bàbá ńlá lọ ogun láàyè, ọjọ́ ìní bàbá tí wàá gbójú ogun lọ, èmi ò ní fọlọ́rọ̀ sílẹ̀ kí n bẹ́ lógun lọ. Bí wọ́n ṣe ń ṣe ní Mẹ́kà ni wọ́n ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́misẹ́mi ní Mẹ́kà, wọ́n ń bọ̀rọ̀ kún lóde Ẹ̀gbá Aláké, wọ́n ń gàràbà ní Mẹ́kà, wọ́n ń gọ́lùmọ̀ lóde Ẹ̀gbá Aláké. Nílé àwọn bàbá rẹ̀, ó ti sọjọ́ ìbílẹ̀ ní, ẹ ó ṣe tẹ̀mí sí lágbá Ọlọ́run ọba. Happy birthday to you.
Thank you so much.
Yes, we did.
Thank you.
You're welcome.
You got me. I really thought
Okay. Birthday girl, birthday girl, birthday girl, birthday girl, birthday girl.
Ṣé o dẹ̀ ní late láàárọ̀?
Ah, late bíi ti báwo? In the next 5 minutes nísìn, cab mami máa dé. Thank God kò sí traffic láàárọ̀ yìí.
Oh,
So I'm free to go.
Okay. Time wà ní flight ẹ̀?
11 a.m.
A ṣì ní time jù.
Yeah. Baby. What is it? You ti miss me.
When will you return o?
And I will take the last flight today.
Today?
Back to Lagos.
Ah. Hey, but you know it will be very difficult láti rí cab tó bá ti dé.
Yeah, òótọ́ ló sọ, but ìyẹn ṣe problem now. Ṣebí ṣe máa pick me ní airport. Ilé ò jìnnà síbẹ̀.
Àǹtí Ṣèyí, ní time yẹn.
Kí ni iṣẹ́?
Ó ti máa ń stress wọn jùjọ. Oh, I miss you.
I'm gonna miss you too. Oh. Oh, come, what okay, cab my today, wọn náà ló ń pè mí.
Oh.
I have to leave.
Baby, you know to set love you. I'm gonna miss you. I love you.
Be good for daddy. Mm. All right, let me go.
Dayo, má wojú obìnrin o.
Come on.
My bad job.
All right.
Má wojú obìnrin o, má wojú obìnrin. I won't take that from you.
Flight mi delay nígbà tí mo ń tàbújá bọ̀. So, àbúrò mi ló wá gbé mi ní airport. Mo wá decide pé kí n lọ sùn sọ́dọ̀ ẹ̀ nígbà tí ilẹ̀ ti ṣú. Second day, I came home.
Sorry.
And I met my wife on the floor.
Relax. You need to be a man. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Oh my God.
Ẹ má sunkún mọ́. Ẹ ṣara gírí. You're a man, please. I mean, ẹ ṣara gírí, ẹ jọ̀ọ́. Ẹ má sunkún mọ́. I know, I know. I know.
Àwọn wo ló ṣiṣẹ́ yẹn? Officer, please try your possible best láti lè mú gbogbo àwọn tó ṣiṣẹ́ ibi.
Don't worry. I can assure you that. I promise you. Ṣùgbọ́n police is your friend actually. A máa ṣe best wa. Ẹ kàn relax ara yín, ẹ má sunkún mọ́. Ẹ kàn ṣe bí ọkùnrin.
I'm trying, but I can't control it.
Tẹ́ bá gbọ́ anything àbí tẹ́ rí anything, ẹ má hesitate láti reach out sí wa, okay?
Okay.
Always get hold of us, please.
Okay.
Ẹ má sunkún mọ́.
I'll try.
Okay? Just be strong.
Thank you so Thank you very much.
Thank you so much. Thank you, sir.
Àbóyá kò máa yẹ nìkan. Gàmbàrí pa mọ́là o. Gàmbàrí pa Fúlàní. Lójú ẹ ló ṣe.
Officers, what cross mind mi? Mo bí ata bá tún béèrè ní neighborhood lọ́wọ́ àwọn èèyàn tó ń lọ tó ń bọ̀, bí àwọn rí nǹkan, bí àwọn gbọ́ nǹkan tó lè wà easier fún wa láti mọ nǹkan tó ṣẹlẹ̀.
You know what? I think that's a very good idea. Bóyá tẹ̀lé rí one or two tá lè máa fi.
Exactly. You know, we can ask people pé ṣé wọ́n rí nǹkan, ṣé wọ́n rí èèyàn. You don't understand.
That's good. Let's go.
Yes, that's the only thing tó lè help investigation yẹn o.
Inú.
Good afternoon, sir.
Yeah. Sorry to bother you, ẹ jọ̀ọ́. A kàn fẹ́ béèrè one or two questions lọ́wọ́ yín ni o.
Okay.
Sorry to take your time. Ẹ jọ̀ọ́, ní alẹ́ ìjẹta, ẹ observe bóyá olè jà ní àdúgbò àbí bóyá lọ́dọ̀ yín.
Olè?
Yeah.
Ní àdúgbò yìí?
Yeah, of course.
Ah, not at all. Olè kẹ̀.
Madam, ẹ má bínú. Ẹ wọlé dáadáa. This building.
Yes.
Yeah. Ṣebí ilé tí ń lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, ilé tèmi lélẹ̀.
Ní alẹ́ ìjẹta yẹn, ẹ gbọ́ bí pé èèyàn kan fi force ṣí gate àbáwọn èèyàn scream láti building yìí tí ẹ̀yin gbọ́ láti ọ̀dọ̀ yín?
Rárá o. Ilé mi lélẹ̀ o, mi ò observe anything o, but mi ò wá lè sọ o bóyá ó lè dọ́dọ̀ wọn o.
Ta ló mẹ́ni bí ẹni bí ẹni bí ọ̀rẹ́ tó bá ń lọ.
All right, thank you, madam.
Thank you so much. Thank you for your time.
All right.
All right, ẹ ṣé.
Tó bá ń lọ kó máa fura.
Ó yà wá náà lẹ́nu, wọ́n ní kó lè wá sílé yẹn, ṣùgbọ́n wọn ò dọ́dọ̀ wa.
Okay. Thank you. Ẹ ṣé, ẹ ṣé gan. Then tẹ́ bá dẹ̀ tún gbọ́ anything àbí tẹ́ rí anything, ẹ má yẹ kí tiwa di sí, please. You know, police is your friend. You can always talk to us, please.
No problem.
Thank you.
A máa jẹ́ kẹ́ mọ̀ anytime tá a bá ti rí anything, a máa jẹ́ kẹ́ mọ̀.
Ilé yẹn ni o. Next house.
This particular one. Ẹ jọ̀ọ́.
Thank you very much. Thank you for your time.
You're welcome.
Gàmbàrí pa Fúlàní lójú ẹ ló ṣe.
I don't know, because I've been asking a lot of people and wọ́n tẹ̀. It's not as if pé wọ́n comply, but nǹkan tó ń rí ló ń sọ yẹn.
Wọn ò rí nǹkan kan, wọn ò rí nǹkan kan.
Nǹkan tó ń rí ló ń sọ yẹn. I think
Tó lè help investigation wa ni ká mọ nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ìjẹta yẹn.
Ká tiẹ̀ ríyàn sọ fún wa.
Yeah.
Because táwa ríyàn sọ fún wa, I mean, báwo la yẹ fẹ́ mọ̀? And or maybe they are scared of police.
Ah, ìyẹn náà ti wà náà.
But we are.
Esprit de corps! Attention! Aju ayasa! Bàbá, ṣé kí n gan báyìí kí n máa me I just me I dey like this?
It's fine, it's fine.
Ṣé kí n gan báyìí kí n.
Relax, relax, relax.
Thank you, sir. Police is my friend. Tí n bá rí ọlọ́pàá, inú mi máa ń dùn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé àdúgbò yìí ni ẹ̀ ń gbé sà?
Ẹ má kéré mi, àdúgbò yìí mò ń gbé. Kódà landlord mi ní one room mansion mo kọ́ sí tí odò mẹ́rin ní kéré rárá.
All right.
Ẹ dẹ̀ máa ń rin àdúgbò yìí dáadáa.
Mo máa rìn kiri. Èmi gangan ló ń pè ní alárìnká gbogbo àdúgbò yìí. Kò síbi tójú mi ò tó ojú àdúgbò yìí, èmi mo jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má bínú pé question wa pọ̀, a kàn ń try láti ṣe investigation kan ni.
Ah ah, mo ní mo ti sọ fún yín pé police is my friend. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe rí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ládùúgbò yìí, mo mọ̀. Mo mọ ibi tó ti ń mugbó, mo mọ ibi tó ti ń ta tẹ́tẹ́, mo mọ ibi táwọn ọmọ olè máa ń wà.
Wow, ṣé yìí máa ń mugbó ni?
Ṣé mi? Èmi ò mugbó, mo máa ń mọtí.
Ẹ jọ̀ọ́, ní alẹ́ ìjẹta, ṣé ẹ rí àwọn strange faces kan ládùúgbò tọkọ̀ wá lálẹ́ àbí tọkọ̀ ojú tí ẹ dá mọ̀ rí tí ẹ rí ládùúgbò tó wá sí àdúgbò yín lálẹ́?
Wàláì mo rí. Wàláì mo rí. Kódà èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ rí wọn. Mo ní ta ni yín o? Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ ń lọ? Where are you going? Who are you? Pẹ́pẹ́sẹ́ o, lọ́ba ní àwọn wá túná àdúgbò yìí ṣe, àwọn NEPA, àjòjì ni wọ́n, wọ́n ń ṣọmọ àdúgbò yìí.
Yeah, a sọ̀rọ̀ NEPA, a sọ̀rọ̀ àwọn tó ń jáná. A kàn fẹ́ mọ̀ bóyá ẹ gbọ́ nígbà táwọn kan tó ń rob ládùúgbò àbí bóyá wọ́n jálẹ̀kùn tẹ́ gbọ́rọ̀ ìbọn àbí tó ń pariwo níbì kan.
Force wọ géètì kan.
Ládùúgbò mi, níbi tí mo jọba sí, one room mansion mi, olè ò kí ń wọ bí. Olè tó bá wọ bí, ó máa gbálẹ̀ títí lẹ̀ fi máa mọ́ ni. Wọn kì í jalè ládùúgbò yìí, wọ́n ń gbọ́ pẹ́ for this area. Àmọ́ olè tó jalè ládùúgbò yìí last last was 1972. Dádì mi lọ́dẹ̀ wá jà lólè, ìyẹn ló sọ mí di ẹni tó ní one room mansion.
Check his
Wọ́n kàn ṣe ó dàbí aviator.
Okay.
Thank you.
Thank you.
So much. Tá bá tún ní ìdí wọn máa.
Bàbá ẹ̀mí tí explain mi tí sọ.
Don't worry, it's fine, Oga, it's fine, it's fine.
Officer, Ẹjọ ṣé ẹ̀ máa ti bá lè rí bá bí 200 kí n fi ra chẹ́ síbẹ̀.
It's okay.
SP the car! SP the car! SP the car! Attention! Ah! Oh! Wá! Jẹ́ n kọ́ pé mo rẹ́rìn náà lẹ́nu, a lè wà nù record. Nice one, jẹ́ n tún salute mi pẹ̀lú pé ẹ̀sìn mi. SP the car! SP the car! SP the car! Wọ́n mọ̀, gbé sókè, wọ́n mọ̀. Nǹkan pàà! Ah! Ẹni tó bá mú ògógóró tí ò bá bójú jẹ, bí bàbá rẹ̀ gan bá kú kò lè sunkún. Ajẹ́ wọ́n mọ̀, wọ́n mọ̀, attention!
He didn't hear anything too. Lálẹ́. No screaming, nothing. And ilé nìkan ló rob. See, there is something dodgy.
Definitely. Because àtìgbà tí mo ti observe crime scene yẹn, I mean, I've been thinking so very deep. A lot of things actually look so odd. So many things look odd. Ah, I dey béèrè lọ́wọ́ everybody, wọ́n ní wọn ò rí nǹkan. Ilé ní kò ní I didn't see anything, I didn't see anything. That has to be an inside job. Ẹ tó ṣe máa ń lé. You don't get, because mi ò rò pé wọ́n ní security kan ládùúgbò yìí.
Really?
I'm not sure. I'm not sure. Àbí bá ṣe ń wọlé bọ̀, ṣé o observe any gate?
Yeah, gate wà ńbẹ̀, but mi ò bóyá function.
Àbí bóyá alẹ́ ló tún resume. You know it's possible pé bí alẹ́ ni gate man yẹn resume.
Ìyẹn náà dẹ̀ wá ṣá. But ṣebí ibẹ̀ la máa gbà kọjá tá a bá ti ń lọ ní.
Sure now.
We are going to see for ourselves now. Ẹ kàn máa lọ.
Jama lọ, let's go, let's go. We check it, tá bá ń lọ.
Ẹgbẹ́ mi ti kọ́ dìde o, ẹ má lè dìde o, ara mi.
Ọmọ ẹ̀dá dámọ̀ wọ́n burú. Wọ́n padà dayọ̀ sí èpẹ̀ o. Inú. Inú. Ọmọ ènìyàn ó jìn gan. Ó jìn gan òwe. Ó jìn ju sánmọ̀ sílẹ̀ lọ òwe. Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni bí? Ta ló mẹ́ni bí? Ènìyàn ẹlẹ́ran ara.
Yeah.
Tẹranko ṣènìyàn, ènìyàn ṣẹranko.
Oh, Mr. Lane. Ṣé wàá pa? Ẹ káàsán. Ah, ṣé kò sí?
Rárá sir, kò sí. Last time tá ríra, mi ò rántí gba contact yẹn, ẹ̀yin náà dẹ̀ ní tèmi. So ìgbà tí mo rò pé kí n rán yín létí invitation mi ni mo ṣe pé kí n wá.
Oh, true. Òótọ́ lẹ máa sọ, òótọ́ máa ní. Ah, èmi gan tẹ̀ dẹ̀ wá mú fóònù dání. Okay, let me give you my contact. Yeah. Oh, babe.
Yeah.
How are you?
I'm fine.
Yeah, meet our new neighbor.
Oh, really?
Yeah. This meet my adorable wife.
Wow. Good afternoon, ma.
Good afternoon. You're beautiful too.
Wow, thanks.
You're welcome.
Àǹtí, ẹ mójú lọ sójà, ọkọ yín fine gan-an. Ká má parọ́, ọkọ yín fine.
Babe. All right. Thank you so much.
Yeah, hello, hello, darling.
Okay. All right.
Hello. Hello. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
What happened?
Kí ló ṣẹlẹ̀?
Pink Barbie, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló jọ ṣẹlẹ̀ ni?
Ẹ dùn nírọ̀lẹ́ gbàgbé. Kí ló Really?
Same as you. Yes.
Owó yín ni, owó ẹ̀gbọ́n yín ni.
Ah, bẹ́ẹ̀ ni o, àríbi náwó sí i, ó dẹ̀ yọ. What's happening? Are you okay?
Not really. Like, I'm not sure if I'm okay.
What happened?
Actually, I want to seek your opinion on something.
Oh, really?
Yeah.
Please.
Okay. Mo fẹ́ seek opinion yín lórí nǹkan kan ni. Few days ago.
Okay.
Mo wà nínú room. Ṣé àwọn pé àmì ìrọ́kọ mi and all that. Mo dẹ̀ wá sísàlẹ̀.
Okay.
I look around. I didn't see him. So mo ní láti wọ inú compound lọ.
Okay.
Mo wá rí látọ̀kan pé ó ń bẹ́yàn kan sọ̀rọ̀ lẹ́nu gate.
Oh.
So ìgbà tí màá fi súnmọ́ wọn, mo rí pé fóònù lady yẹn ọwọ́ ọkọ mi ló wà. Ó ń gba nọ́mbà ẹ̀. But mo fẹ́ take it too serious.
Hold on. Ẹ gbà mí kẹ́ o. Orí ń pé kì í ṣe pé wọ́n pè ẹ́ o, kì í ṣe pé èèyàn kan sọ fún ẹ. Fúnra ẹ, o fi ojú ẹ méjèèjì rí ń pé wọ́n gba fóònù lady yẹn, wọ́n dẹ̀ type nọ́mbà wọn sí.
Yeah, I saw it with my two eyes.
O ò dẹ̀ ṣe nǹkan kan.
Rárá o, mi ò ṣe anything fún wọn.
O ò ṣe nǹkan kan, kò ṣe ẹ́ lára bí ẹni pé kò ṣe nǹkan kan, kò ṣe ẹ́ lára bí ẹni pé kò kọ̀ sáré faṣọ ara ẹ̀ ya. Ẹ nà ó, kò jẹ́ kó mọ̀ kódà pórí ẹ̀ ti yí. Ah, ah. Ó máa ti gbéná sórí òrùlé sùn ní ọkùnrin.
Really?
Yes now. So o ò ṣe nǹkan kan, o ò gbá fóònù lady yẹn, o ò fọ́ mọ́lẹ̀, kò yọ SIM card yẹn, kò jù sẹ́nu, kò sáré run, kò gbé mi. O mọ̀ káwọn méjèèjì kan máa wẹ̀, bó ṣe wọ́n mi ti yanu yìí, kọ́ máa wẹ̀ pa, sórí ẹ̀ ti yí ni, tó bá bí ẹ pé sórí ẹ̀ ti yí, kò ní yes, I am mad, I'm madly in love, kò máa ṣe bí wèrè. Ah!
No, Sherry, gbogbo yẹn, I didn't do all that.
You should have done that. Òun ni yìí sí is bothering you. You are disturbed. You are disturbed. But if you had acted bẹ́ẹ̀ yẹn, tó ti rí pórí ẹ̀ yí, o ti ṣí èrè mọ́ wọn lọ́wọ́, àwọn àti lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọn bí good father wọn re.
Ṣé tí wàá rí? Nọ́mbà yẹn kọ́ tẹ̀ ló ti wá bother me like that.
Hold on. Have you forgotten that you're a married woman?
Yeah, I know I am.
You are not just A girlfriend o. Ó ń ṣe side chick o, a married woman. Ó dẹ̀ ń wo ọkùnrin, ọkùnrin lásán lásán. Tó jẹ́ pé kó tó mọ̀, sórí lẹ́yìn tó gba nọ́mbà bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́nu gate lọ sí ń gba nọ́mbà. Orí bẹ́ẹ̀dì ẹ̀ ló ti máa máa róbìnrin yẹn. Yes, in your bed. Wọ́n á tún wá máa ṣe nǹkan tó expect.
Like what?
Like what? Like nǹkan tẹ́yìn méjèèjì tẹ́jọ́ máa ń ṣe tẹ́ bá wà ní bedroom. Ẹ nà ọkọ tó ti gọ́ra ẹ. Ó ti gọ́ra ẹ. You need to act. You should have acted.
Do you know one thing? That lady was telling me, ó sọ fún mi pé àǹtí o, ẹ mójú lọ sọ́jà o, ọkọ yín fine o, ọkọ yín handsome o, ọkọ yín dùn rí o, ó ṣe kíní kan.
Kò dẹ̀ ṣe kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kò kọ̀ sáré wá òkúta àbí gò kò fọ́ mọ́ wọn lórí. Ẹ nà ó.
Mi fẹ́ ló kó èèyàn lọ́rùn mi. I can't do that.
Kò lè kú. Ó bá sáré fọ́ létí gọ́tà, ó lè fi gún lẹ́sẹ̀. Ó ní ẹ́ ó lè fi gún lẹ́sẹ̀, ò ní fi gún níbi tó ti máa pa. Kí la wá fẹ́ ṣe báyìí? Nǹkan tí ò tí ì tó wá jẹ. Ẹ́ nǹkan tí ò ì tó wá jẹ nínú ilé.
And that's the funny thing. Nǹkan tó ti tó mi jẹ tó pé mo sì máa ń bá sọ ní kékèké ní pé let's go inside. Ó tún fẹ́ máa gbé lọ síta.
Irú ìgbà míì ṣe ó máa request fún báàgì kan, ọ̀tọ̀ lówó ìtó máa fún ẹ. Kò ì tó wá jẹ gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, èèyàn kan tó wá wà ń ta, á wá ju pipe sínú ilé.
A tún máa fà.
A máa suck ẹ̀, a máa suck ẹ̀, ṣó make sense? You need to act and you have to act tonight.
Okay, kí wàá ní kí n ṣe?
Ah. Ìjẹta ni àbí?
Yeah, it was.
O ṣáà mọ time.
Ìrọ̀lẹ́.
Nǹkan tó máa ṣe, ìbóbìnrin yẹn tó bá ti wọnú yàrá, ọmọ bó ṣe máa ń mú nǹkan ẹ̀, wàá mórí ẹ̀ gbọ́ ló mọ̀, ó bá smile, wàá mórí ẹ̀ sábẹ́, wàá bí, wàá mú fóònù ẹ̀, wàá béèrè contact lady yẹn lọ́wọ́ ẹ̀, wàá wá mú nọ́mbà yẹn.
Wọ́n á delete ẹ̀ dànù.
Òtè ní ẹ̀mí, ah, ayé mi, òtè ní ó slow. Ayé àtijọ́ nìyẹn, ayé ò kí ń delete nọ́mbà mọ́.
Ó kí ló máa ṣe?
Cause tó bá delete, ó máa wá èèyàn yẹn lọ, á lọ gba nọ́mbà yẹn padà.
Oh, ẹ̀ bọ̀ kí wàá ní máa ṣe?
Ó máa change nọ́mbà méjì àbẹ́yọ kan nínú nọ́mbà yẹn ni. Yes, wá filẹ̀ bẹ́ẹ̀.
Oh.
Yes now. Tó bá ti change ẹ̀, tó bá ti ń wo fóònù ẹ̀, á máa bá nọ́mbà yẹn bẹ̀. Bó ṣe save ẹ̀ filẹ̀ fún bẹ́ẹ̀.
Kò ní mọ̀ pé nọ́mbà yẹn ti change.
Ó máa pè tí Jésù máa fi dé ni kò ní lọ.
Oh, so
And you need to act very fast.
Tí tó bá jẹ́ pé ẹ̀sẹ̀ nínú life mi ni mi mọ bí mi bá ṣe máa kó pẹ̀lú bọ̀dá yín.
Ó wá ti bàjẹ́ tó wá pè mí sí láìpẹ́. Ọlọ́run ṣé tí mo wà nínú láìpẹ́.
Ah, ah, Olúwa ò ṣe o tó fún mi ní Sister Ṣèyí, ìyá ọkọ gidi. Sister Ṣèyí, lágbára Ọlọ́run, tẹ́ bá máa marry báyìí, ìyá ọkọ bíi tìyín báyìí lọ́lọ́run máa fún ẹ̀yin náà láwùjọ.
My darling wife. Ah, lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù, àmín.
You are the best.
Yes.
Ó jìn ju sánmọ̀ sílẹ̀ lọ. Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni bí? Ta ló mẹ́ni bí?
Oh.
Ènìyàn.
Ẹ ká sọ yọ̀.
You're welcome.
Mummy, ẹ ká sọ ma. Báwo ni journey yín?
Kásán. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé kò wá stressful?
Not really. Home sweet home.
Yes o, yes o, yes o.
Ẹ ra mọ́ mi.
Ó jàre ọkọ mi.
Ah.
Àrẹ̀mú tèmi, ọmọ ayé lógún, ìdèrè lọ́gbọ̀n.
Ẹ káàbọ̀ ma. Èmi ni ẹ ma. Yes ma.
Ayé ń yé ni kí dèrè má dé ni.
Bẹ́ẹ̀ni, jẹ́ kó rí màá wú.
Ọmọ ayé ọkọ mi, ẹkùjọ mẹ́ta, my
Yes ma.
Ṣé ẹ̀ ní kémi ni?
baby.
Ah, ṣé mọ́mì nìkan lẹ fẹ́ kí ni?
Ah, kí ló ṣe? Kí ló ṣe? How are you?
I'm good, Ṣẹ̀wá, okay.
Àlàáfíà mo bá yín. Ẹ̀lẹ́, mo ti ẹ̀dìgbà tí mo tún bèrè pé ṣàlàáfíà mo bá yín.
Ojú yín dán.
Ọlá Ọlọ́run.
Àfi àlàáfíà la wà mà. Ojú yín náà ń dán.
Mummy, tí a kò jẹ pọ̀.
I'm fine.
Omi ló mu.
Ṣé wọ́n máa gbé gàdàgàdà?
Ah, ah, èmi professional driver, international driver.
Ẹ bá ń gbọ́ àjẹ́ driver àwọn ọmọ.
Yes o.
Mummy, the last time tó gbé mi ní owó kan tó jú mi rí o.
Mo kàn mí ẹ́ jìgìjìgì ni.
Tó bá fún ẹ pọ̀ jù má dá lóhùn.
Wọ́n máa sá.
Ah!
Kódà, inú mi dùn mo ṣe bá yín.
Mummy,
Mm.
ojú yín dán o. Mummy, kí lẹ fẹ́ jẹ?
Ọlá Ọlọ́run.
Ẹ̀fọ́ rírò wà, ẹ̀fọ́ ẹlẹ́gùúsí wà, ẹ̀fọ́ ẹlẹ́mìí méje.
Ha! Ah!
Mo ṣẹ̀gúsí pẹ̀lú úgú. Wọ́n wá sí ilá, ilá tó máa ní smell yẹn.
Àpọ́nlé yìí náà lọ́lọ́run fi ba tiẹ̀ jẹ́. Àpọ́nlé pọ̀.
Orí gbogbo ẹ̀rẹ̀kẹ́ mi.
Kí ni?
Bọ́ mi pa.
Mo mà rélé o.
Kì í ṣẹ̀kẹ́ nìkan látòrí yín délẹ̀ ni mo ti rí.
Kódà, wo, sórí aya mi, Gbogbo ẹ̀ pátá ni màá jẹ. Mo ti dé sí yín lọ́rùn. Mi ò tí ì lọ àá.
Mummy, ok, ó dà, ṣé iyán tẹ fẹ́, ṣé kí n máa ń fọwọ́ gùn ní mi ní ṣe pound yam máa gùn, mo ní iṣu tó tún
Màá ríre báyìí.
Kò sí wàhálà, àjọ máa dáná yẹn báyìí ni. After you.
Better, ó better.
After you.
Ah, kódà Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ ní tí mo dé yìí, nígbà bá máa fi padà délé, wọ́n á ṣe bí organizer ló fẹ́ mi ni pẹ̀lú ẹ̀yìn wá ẹ̀gúsí wà. Báwo ni ọkọ mi?
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ láwọn.
Ṣàlàáfíà ní ọkọ mi? Ọkọ mi.
I miss you.
I miss you too o. Èmi náà miss yín náà, mo ṣe wá pé kí n tún rójú yín kẹ́yìn náà rí tèmi. Inú mi dẹ̀dùn mo ṣe báyìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ìgbà mi á máa gbà tí náà ní ọkọ mi, Àrẹ̀mú tèmi. Ah, inú mi dùn. Wo. Ah, gbogbo ẹ̀ náà la máa sọ. Ẹ ṣáà tí ẹ jẹ́ kí n sinmi náà gbà bá ká tó sùn àṣọ bí mi kò lọ lé mi. Torí gbogbo ẹ̀ náà tún pẹ̀lú ètò tó gbé mi wá. Ṣùgbọ́n kò ń ṣe ìta máa sọ ṣáàjẹ́ ká gbogbo ẹ̀ la máa sọ. Ṣáà jẹ́ kí n sinmi náà. Àrẹ̀mú tèmi, ọkọ tèmi nìkan.
Yes, ta nìyẹn?
Ẹ káàsán mà. Èmi neighbor wájú yẹn ni mà.
Mò ń bọ̀.
Ṣé ò sí láti bo?
Èmi neighbor wájú yẹn ni mà.
Ṣé ò sí?
Rárá mà, Mr. Dayo ni mo bèrè mà.
Dayọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Kò dẹ̀ sí nǹkan kan?
Ah, rárá mà, lọ́mọ jẹ́.
Ó dáa, ẹ jẹ́ n bá yín pè.
Ẹ ṣé mà.
Oh, Miss Lee.
Good afternoon, sir.
How are you?
I'm fine.
Ooh, what a pleasant surprise. Ṣé wàá pa?
Mo wà.
Ṣé kò sí?
Rárá sir, mo kàn fẹ́ rí yín náà ni.
Oh, okay.
Yeah.
Kò ṣe lady tó sọ pé kinní kan yẹn. Hey, hello Bororo, come back here. Padà, máa bọ̀ ń bí báyìí. Máa bọ̀ ń bí. Can you imagine? Orí bó ṣe ń catwalk láì ṣe model. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ̀ ń jáde bọ̀ láti inú bíbá yìí fún? Kí ni reason tẹ́ ṣe ń bọ̀ láti inú ilé yìí? Ṣé ẹ mọ̀ pé ẹni tó ní ilé yìí married man ni? Tí ẹ bá mọ̀, mo fi àsìkò yìí fi sọ fún yín pé he is a married man and this is his wife. Married.
Kí ni gbogbo nonsense
Kíngò mẹ́ta tẹ́ kọ̀bọ̀ ni. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ wọ̀ nìyí ni láyé láyé yín, láyé láyé yín, ẹ má tẹ ibi mọ́. Ìjọ́ tí ẹ bá tún wọ inú ilé tí mi bá gé ẹsẹ̀ yín, kẹ́ pè mí lọ́mọ àlè. Ẹsẹ̀ yín méjèèjì yìí tí mi bá gbé, kẹ́ pè mí lọ́mọ àlè. Bẹ́ẹ̀ mo máa rìn ṣó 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 ṣó, máa wọlé onílé káàkiri ní ẹ fẹ́ dé bírú ni. I'm telling you pé
A jẹ́ pé ti ya wèrè, tẹ́ bá ya wèrè kẹ́ kúrò láàrin àwọn èèyàn, kẹ́ gbárò lọ. Irú làwọn tó ní.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ fi mí sílẹ̀ jọ, ẹ̀kọ́ ni ọ̀dọ́dá tẹ̀ ń dá gbogbo ẹ̀ sílẹ̀ ni. Ṣé ara àwọn girlfriend yìí kọ́ lélẹ̀ tó wọ́n báyàwó yín nínú ilé?
Mr. Dayo.
Mummy, ṣó make sense ni?
Ẹ mú wèrè yìí so.
Ẹ mo dára tani wèrè? Ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀. Ẹ kí ló dé tó lè.
Kí ni problem náà?
Tẹ bá pẹ́ kẹ́ tó fi mí lẹ̀, tí mi bá fi nǹkan gún yín lẹ́pọ̀n, kẹ́ pè mí lọ́mọ àlè. Ṣé ẹ ṣe èrè? Ṣé nǹkan lè dá gbogbo ẹ̀ sílẹ̀ ni?
Ṣé yìí?
Mummy. Ẹ Ṣọ.
Ẹ máa gbọ́. Ọmọbìnrin yìí, èmi mo ṣílẹ̀kùn ilé fún tó lóun fẹ́ rí wọn. Kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀?
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Ṣé yàn á nírú ìyàwó tó tó báyìí? Pẹ̀lú gbogbo òwà tí lady yìí ni, kẹ́gbọ́n mi sì máa yan àlè. Ṣó make sense?
Ṣèyí.
Mummy.
Ń gbọ́, kí ni nǹkan tó lọ sọ fún? Kí ló ń sọ fún?
Ṣèyí, Ṣèyí. Ah, I'm highly disappointed in you. Ah, ẹgbẹ́ náà tó bá yẹ pé mi àtẹ̀gbẹ́ ò tí àbọ̀tà lásìkò nǹkan. Ìwọ pẹ̀lú rú yẹn á máa dìmú ládùúgbò, wàá máa kò dìmú pẹ̀lú yàn. Ọmọ níbi níran, ọmọ nílé ọlọ́nà, níwọ̀.
Ẹ wò mọ́mì, èmi máa já sí òhò ni. Bá ti já sí òhò, mo ti gbàgbára lọ́wọ́ ẹ̀ nìyẹn. But all the same, ẹ má bínú ma, I'm so sorry. Ṣebí ṣe báwọn náà ni, àwọn ló ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Ṣe rí bọ́ ẹ ti sọ̀rọ̀ girl yẹn fún mi báyìí ni mo ti wádìí ẹ̀. Bó ṣe wà yẹn, mo mọlé ẹ̀, mo mọ̀nà ẹ̀, ibi tó ti ń jẹ, tó ti ń mu, bó ṣe ń rìn, gbogbo ẹ̀ ni mo ti mọ̀.
Really?
Ẹ mọ orúkọ tó ń pè? Yeah, sọ́kà ló ń pè.
Sọ́kà.
Sọ́kà. Tó bá ti gbẹ́nu lé báyìí, ó máa fa gbẹ ni. Tí ò bá gbẹ, kò ní jáwọ́ ń bẹ̀, kò ní yẹnu kúrò lórí ẹ̀. Ṣé ká wá lajú sílẹ̀ kí gbogbo ẹ̀ bàjẹ́ ni?
Mọ́mí, ṣe ń gbọ́.
Mọ́mì, ṣé ká lajú sílẹ̀ kó fa gbogbo ẹ̀, àtẹ̀jẹ̀ àtomi, kó fà tán, ká má rí kankan nílé máa.
Yóò.
Bómi ò tí ì gbẹ̀bẹ́ jẹ́ ògbẹ́, kò ní fi wọ́n lẹ̀.
Ó tó tó náà sọ̀rọ̀ sọ bótò.
Tó wá yẹ ká lajú wálẹ̀.
Ṣáà ní sọ̀rọ̀. Ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa dá Dayọ̀. Òótọ́ àbí irọ́ ni? Sọ fún mi pé irọ́ ni gbogbo ohun tó sọ.
Mom, tí ẹ bá wo ọ̀rọ̀ tí àwọn people yìí ń sọ, ẹ kàn máa rí pé àwáwí lásán ní Ṣèyí ń sọ.
Ah, mọ́mí, mọ́mí, èmi ni Dayọ̀, èmi ni Dayọ̀ pẹ̀lú àwọn people yìí. Mọ́mí, èmi ló refer sí as àwọn people yìí. Okay, all right.
Ṣèyí ó kàn ń wá excuse láti fi ṣe cover up ni. But the first thing remain that pé nǹkan tí Ṣèyí ṣe níta mẹ́ẹ̀ was wrong, but kò ní gbọ́. Tinú ẹ̀ tó fẹ́ ṣe yẹn ló fẹ́ ṣe. Mi ò dé nígbà fún nínú ilé.
Dòdó màyà ni.
Oh, mọ́mí, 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 ẹ mọ̀ pé mi ò like wàhálà. Ṣé mo pé látijọ́ tẹ́ ti fẹ́ mi sínú ilé yìí, mọ́mí, ọmọ jẹ́jẹ́ ni mí. Mọ́mí, ẹ mọ̀ pé mi ò rude rí. Mọ́mí, Dayọ̀ pé yín kò fẹjọ́ mi sùn, kò fẹjọ́ mi sùn rí. Mọ́mí, mọ́mí, ṣé mo pé mi kò ṣàlàyé fún yín ni? Ọjọ́ wo ni mo bọ́ síta bẹ́ẹ̀ tí mo fẹ́ ra nǹkan, ṣé ni mo rí ọkọ mi? Ẹni tẹ́mi pọ́lé, Dayọ̀ gba lọ́mọbìnrin mi.
Ṣé obìnrin mi àbóbìnrin mi náà?
Ó gba nọ́mbà woman yẹn.
Eléyìí náà.
Hello, she's not a woman. Call her a girl. Girl.
Okay, mọ́mí, Dayọ̀ gba nọ́mbà girl yẹn, ó gba nọ́mbà that thing, that thing, that thing, that mọ́mí, mọ́mí, ẹ wò kẹ́ wò mí, mọ́mí, ẹ wò kẹ́ wò mí, mọ́mí, ẹ wò kẹ́ wò mí.
Yeah.
Dayọ̀ mi dínkù mi. Dayọ̀ stoop so low láti gba nọ́mbà kiri burúkú yẹn.
Ọlọ́run bá mi tó ṣù. Má gbére lọ́kàn gbóná o.
Let's go.
Má gbére lọ́kàn, gbogbo ẹ̀ ló máa yanjú. Dayọ̀, sórí tí ó bá rí bẹ́ẹ̀ lọ parẹ́. Tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, má jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá.
Mom, there's nothing bad in it. Mo gba nọ́mbà, mi ò gba nọ́mbà. She's my neighbor. Okay, tí mi ò bá sí nílé, tí mo fẹ́ pé ìyàwó mi, tí ìyàwó mi ò sí nílé ńkọ́? Mo lè sáré ràn wálé náà. Neighbor wa ni náà.
Ẹ rí nọ́mbà any other person gbà ju nọ́mbà girl yẹn lọ. Ẹ rí nọ́mbà ọkùnrin. Ẹ wá rí àwọn landlord àti landlady tẹjọ máa ń ṣe meeting, tẹjọ wà nínú group. Àwa jẹ́ ordinary tenant.
Tí ò ní kankan.
At all.
Ah.
A room kan ló ń gbé o.
Jesus.
Ah man, ẹ wọ́n wá ń lẹ̀ kí ni?
Ṣe Watch your mouth.
Kí lẹ̀ ń ṣe tẹ̀ yìí? Ah, ah, Dòdó Mayana, ẹ tún lẹ́nu ọ̀rọ̀.
Ohun tí mo fẹ́ sọ ni mo ti sọ yẹn o. Tí ó bá rí bẹ́ẹ̀, tètè lọ mọ bó ṣe máa yanjú ẹ̀ kú, tó máa delete ẹ̀ kú. Tí ò bá wá rí bẹ́ẹ̀, má jẹ́ kó rí bẹ́ẹ̀, mi fẹ́ gbọ́ àwọn kan mọ́ lẹ́yìn.
Àṣà ní lajú wa sílẹ̀, nǹkan tí ò tí ì tó, nǹkan tí ò tó. Kéèyàn kan wá wà ta kó sọ̀kì ẹ̀gbẹ́ àtomi àtẹ̀jẹ̀ ká má rí kankan nínú ilé mọ́. Mọ́mì, kò make sense now. Àfẹ́ ra ráìsì, wọn á ti pín gbogbo nǹkan sí méjì. Nǹkan tí ò tí ì tó gbogbo wa
Ẹ̀ mo ló tó àbí kí ni?
Ṣẹ̀rí ẹni ẹlẹ́ni ti ké.
Ó dáa, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá mi yanjú.
Pàyàwó lẹ́kún.
Ẹ ṣáà ṣe sùúrù, gbogbo ẹ̀ ló máa yanjú. Ṣé wàá sì wọlé náà?
Mo bẹ sọ fún Dayọ̀, ẹ sọ fún Dayọ̀, mo bẹ sọ fún Dayọ̀, ẹ̀yin tèmi ò gbàgbà, èmi ò gbà kọ́kọ́ lẹ́yìn o, mi gbà kọ́kọ́ lẹ́yìn o, èmi ò gbà kọ́kọ́ lẹ́yìn o, ẹ sọ fún o, mi
Kò tiẹ̀ sí kò tiẹ̀ sí tó jọ.
Kò tiẹ̀ séyàn
gbà kọ́kọ́
Ìwọ ṣáà máa lọ tiẹ̀.
kò séyàn tó máa wọnú ilé yìí. Kò sí anybody tó máa wọnú ilé yìí ju ìwọ nìkan lọ.
Ṣèyí mo ló tó. Kí ló dé? Kí ló dé?
Mọ́mì.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló fà wàhálà tó lé tó yìí tó jẹ́ kó ọmọ ọlọ́mọ máa sunkún? Kí ló dé? Ó ti tó.
Èmi kọ́, àwọn ni o, èmi kọ́ o.
Ẹ ó ti tó. Ǹgbà tó dẹ̀ ti ṣe tó ti ṣe jáwọ́ ń bẹ̀, ó ti tó.
Okay.
Filẹ̀.
Wọ́n rán sí mi àbí?
She's just a good wife. She's just a good wife, mommy. She's just a good wife. She's a good lady.
Wọ́n rán sí mi àbí?
Ṣé kí ló bàjẹ́ ni?
Dayọ̀, wo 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 ẹ wo wo bí ọ̀rọ̀ dùn lẹ́nu tiẹ̀ náà, ó ti tó.
Ṣé kán lóyìn yọ ni? Ká má bá kankan lẹ̀ ni.
Ẹ jẹ́ ká close case bẹ́ẹ̀, case close, ó ti tó.
Ẹ má tún jẹ́ kí n gbọ́ nǹkan tó jọmọ́ ọ̀rọ̀ ìmọ̀, ó ti tó. Ah, ó ti tó bẹ́ẹ̀.
Ẹ̀yin náà fẹ́ excuse wa, ẹ ó yẹ yẹn excuse wa ń gbà yẹn kó wá kèmí àti wọn, bóyá mi ní náà wọn kẹ́ tó padà wá.
Tí n bá dìde wa nẹ̀gbọ́n
Ìyá tó máa jẹ́ ló fi ń ṣeré yìí.
ẹ̀. Ṣé nǹkan mi wà lọ́rọ̀ yìí ni?
Màá lù ẹ́ bí olórí burúkú.
Ṣé nǹkan mi wà lọ́rọ̀ yìí ni? Ṣé yìí?
Kò sí ọ̀kan mọ́ mi.
Ṣé yìí? Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀ kí wọ́n sọ pé máa nà ẹ̀gbọ́n ẹ̀. Egun mélòó ló ní?
Ara mi ṣì.
Ta ló mẹ́ni rè? Ta ló mẹ́ni rè?
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀kalẹ̀, kí lẹ wá ń ṣe látàárọ̀?
Bóyá nọ́mọ̀ pé mo ti dúró síbi láti nù.
Mo hope pé night wear kọ́ lẹ máa wọ̀ débì.
Ìwọ ló tẹ̀lé mi náà.
Ok, ẹ ti wọṣọ.
Iṣẹ́ wa rántí pé mo ti wà níbí látẹ̀lé.
Ṣé mi ní wo ìyàwó mi? Mummy.
Ojú ń ro mí o. Ìwọ kú yọ̀dájú tì tẹ́lẹ̀.
So ó wá yá yín o, tí mo rò pé ẹ ṣì máa bá a lò bí tó a month kẹ́ tó máa lọ.
Bẹ́ẹ̀ kú ṣe ń kẹ́ mi lójú nímú, kò wùn mí náà kí n lọ. Ṣùgbọ́n ṣé ẹ rí, bí mo tiẹ̀ ṣe máa padà wá, má sì lọ ilé yìí náà. Ní church wa, èmi lálága àjọ̀dún àwọn èwe. Gbogbo ètò tá a dẹ̀ ṣe fẹ́ ṣe, ó wà nílẹ̀. Ojoojúmọ́ náà fi ń pè mí bá ṣe wà níbí, ó mọ̀ sí o.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ náà fi ń pè mí. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ ni mò ń sọ fún olùṣọ́. Ọjọ́ dẹ̀ ti súnmọ́. So kò sí mo fẹ́ ṣe àbí kí n máa lọ.
In fact, àwọn messages wọn, èmi ni mò ń reply àwọn mi. Wọ́n really need wọn, so wọ́n láti lọ.
Mummy, ẹ dẹ́ sọ fún olùṣọ́ pé ẹ ṣe fún mi.
Kò ṣe ṣe bẹ́ẹ̀, kò ṣe sọ bẹ́ẹ̀. Ọkọ mi má wọ̀ máa tó tún padà wá.
Ẹ gbà wá o.
Seriously, I'm going to miss you, Mom.
Ẹ máa tó tún padà wá wò yìí. Ẹ wò ó, èmi gan-an bí mo bá ti délé bí lójú mi ti wá, máa tó tún padà dé. Ẹ̀yin.
So bóun ṣe ń lọ sòun lọ síbi iṣẹ́, ó máa drop yín ní garage, so ẹ̀ dẹ̀ máa gbé cab.
Ẹ kò sí wàhálà.
So tẹ́ bá délé ẹ pè mí o.
Ah, lágbára Ọlọ́run bá ṣe ń láǹdì máa pè é ní.
Mummy máa pè. Ọ̀hún sún nǹkan má sọ bí tó ń lọ.
Wọn ò ní délé kọ́ tó wọ́n máa tó máa fi délé ní every minute tó
Ah ah, wọ́n máa pè.
Oníjọ̀gbọ̀n part one. Ìwọ ló mọ nítorí tó ní kó má ì tí ì lọ, ṣùgbọ́n má jẹ́ ó pẹ́ o. Má jẹ́ ó pẹ́ o.
Mummy, ẹ kúkú mọ̀ èpo ní wàhálà ni. Mi ò lè kó pẹ̀lú wàhálà ẹ̀ mọ́. Tó bá ti lọ́jọ́ 3 sí kó ètè kọ́ ẹrù ẹ̀ kó máa lọlé. Wàhálà yìí ti sú mi.
Ìwọ ló mọ̀dí tó fi ló dúró.
Ẹ ṣọ́n pé ẹ ní miss mi ti bá lọlé.
Miss ni.
Dey play.
Abeg, adẹ́rẹ́ àǹkan tí mo sọ nìyẹn.
Ẹ wò, mo rí yín ná. Má jẹ́ kó lè tìbí iṣẹ́ tiẹ̀ náà. Ìjẹ́ ètè máa fi.
Ẹ fẹ́ ṣe kan sí. Bóyá kẹ́ fún
Ẹ wò ó, ó dáa, ó dáa.
All right, mommy.
Mo rí yín ná. Ẹ wò ó, èmi láyọ̀ o. Wo bá ń gbé báàgì mi ò jàre, ẹ jẹ́ ń lọ.
No, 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 let me just help you.
Oh, yeah, baby. Take care of yourself.
Ó dáa, ọkọ mi, ànípàdé ayọ̀.
All right, mommy. All right, ma.
Mummy,
Safe trip. All right. Oh my God. Ó tún bọ̀. Ó ń bọ̀ àbí?
Mummy, Dayọ̀ kọ́ ló máa miss yín o. Mi máa miss yín.
Àìṣọ̀rọ̀ èrò ayọ̀. Èrò ń relé ẹ̀bùdọ̀là.
Èrò ń relé.
Wọn ṣáà ní máa bá yín gbé títí ẹ jẹ́ ń relé mi.
Okay o.
Ojú ilé tí ń pè mí, àwọn ará ilé tí kan ti ń pè mí. Ẹ
Ah.
mọ bó ṣe lè kó jẹ́.
Eléyìí ẹ̀ ń lọ, eléyìí ẹ̀ ń lọ, eléyìí. Very soon ẹ máa move in pẹ̀lú wa permanently.
Jẹ́ ó dìgbà náà ná, jẹ́ ó dìgbà náà, jẹ́ ó dìgbà náà ná jàre. Ẹ jẹ́ ń ṣe lọ́nà. Ah, gbogbo ẹ lẹ fi kẹ́ mi. Ẹ ṣé, ọmọ àtọ́jú ẹ̀yin náà.
But mummy ṣe like aṣọ tibí yẹn?
Kò tiẹ̀ Kódà nínú gbogbo aṣọ tó rà fún mi kò sáṣàánú ń bẹ̀, gbogbo ẹ̀ ló dáa.
Lace yẹn tí mo máa ń gẹ́.
Torí gbogbo ẹ̀ lẹ fi kẹ́ mi, àti jíjẹ, àti mímu, àti lílo, gbogbo ẹ̀ lẹ fi kẹ́ mi pátá. Gbogbo aṣọ tó rà fún mi kò sáṣàánú nínú ẹ̀ o. Àwọn olówó ńlá lówó ńlá tó jẹ́ ní bábù lára lẹ́ẹ̀kan ṣọ àwọn náà wá náà ìyá yìí ní àwọn ọmọ.
Ṣé wàá rí cream colour yẹn ni kẹ́ wọ́n lọ sí church ní Ọjọ́ àjọ̀dún yẹn.
Lọ́jọ́ àjọ̀dún. Ah, ó ti tán.
Òun ní kẹ́ wọ cream wọn yẹn.
Ló dáa. Ó dáa.
Yẹn ní kẹ́ wọ.
Ó dáa, mo gbọ́ o, ṣé ọkọ mi o. Ọmọ àtọ́jú ẹ̀yin náà máa ṣe fún yín jẹ, ẹ wá sóríire. Agbára Ọlọ́run.
Mummy,
Kí nìyẹn? Kí ló dé? Ṣé o sì?
Ń bọ̀ mummy. Fẹ́ sáré check. Kó má lọ jẹ́ pé mo ti sorry ma. Má bínú.
Mo kàn rántí flash mi tí mo fẹ́ mú lọ sọ́fíìsì ní mọ̀ pé.
Ah, ṣé ìṣe pé o gbàgbé ẹ̀ sílé?
Oh my goodness.
Ó mú.
Mo ti gbàgbé ẹ̀. Ó lè jẹ́ bí bedside ló wà.
Kò sí ṣe kò sáyà tí jìnnà jù sílé. Ó yá, yí padà ká kó lọ mú.
Wọ́n tún wá gbé yín padà again.
Ah, kí ni mò ń kánjú tó tó yẹn ni nǹkan tó lọ lò níbi iṣẹ́. Yí padà jàre, máa jókòó ní mọ́tò bá délé kó sáré lọ wọnú ilé kó lọ mú. Ah, ah, ó yá.
Ah, babe.
Hey, darling.
Wọlé wọlé.
Èmi ni now. Kí ló ṣẹlẹ̀, darling? Ìwọ ló máa ń complain pé mo máa ń ṣílẹ̀kùn sílẹ̀. The main gate, ó wà open. The main entrance bíbá ẹ tún ṣí sílẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n ṣílẹ̀. Ah, yóò Ṣèyí ló máa jẹ́. Mo dẹ̀ sọ fún pé kó máa ṣílẹ̀kùn sílẹ̀ ní àmọ́. Ó Ṣèyí ni. Ó wà nílé.
Wọ́n wà nílé.
Ẹ.
Okay.
Oh yeah, ó wà nílé. In fact, olórí ń fọ̀hún. Mo kò bẹ̀ sí ní dá gbogbo inú ilé ru káàkiri látàárọ̀ ni mo bá ń wo oògùn tó lè lò. I don't know. No, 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 but mo ti fún lóògùn ṣá. Ó tó.
Ṣé wọ́n ti wá stable?
Ah, ó ti wá okay.
She's better.
Yeah.
Okay, That's good.
she's fine. Ah, wá kí ló wá ṣe ilé mọ́mí ńkọ́?
Mo bí báyìí, mọ́mí wà nínú mọ́tò. Flash tí mo fẹ́ lò lọ́fíìsì, mo dẹ̀ gbàgbé ẹ̀ sílẹ̀.
Ah, ah, why tí wọn náà ṣe ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Ọlọ́mọ ẹ̀kẹ́ yẹn gan. Bedside ẹ̀ ló máa wà. Mo bí báyìí. Let me
Okay, oh yeah, sáré lọ get there.
All right, darling.
Ṣé wàá okay?
Jọ̀wọ́ mi check àti Ṣèyí o.
All right, I will.
And oògùn tí mo mú bọ̀ láti UK yẹn, o lè jẹ́ kókó yẹn náà.
Okay.
Okay. I'm coming.
Ẹ máa gbà mí torí Ọlọ́run. What happened again báyìí?
Ẹ̀mí tòótọ́ tòótọ́, like you're serious that ẹ ti ń lọ?
I'm serious, I have to go. I've got things doing.
Got things doing.
Yeah.
No, actually, ìgbà tẹ́ kọ́kọ́ sọ mi ò believe ìgbà tẹ́ lọ gbé bag. Wow, ah, definitely. So you're leaving, right?
Yes.
All right.
Mi ò plan láti pẹ́ níbí báyìí. Tí n bá plan láti pẹ́, ó yẹ kó mọ̀ pé màá gbé box wọlé ni. Mo kàn wá ṣe nǹkan ládùúgbò ní time dẹ̀ ti lọ. Èyí tí màá fi lọ sùn hotel. Mo wò pé okay, jẹ́ máa bọ̀ nílé o, family house wa, kí n wá sùn, kí n ṣe normal. Ṣé mo tún jẹ̀bi ni? Anyway, mo ní online test kan tí fẹ́ ṣe lọ́la and I have to study towards it. Please, I have to go.
I know. Tí má ṣe mú yín báyìí, máa máa bọ̀ ni tí má ṣe mú yín báyìí.
Láì ṣe jarọ̀.
Ẹ máa bọ́ mọ́ mi lọ, but with that, you got me with that.
Ah.
I think that test is very important.
All right.
Hey, but sis, ẹ wo, tí tẹ fún mi yẹn, ó máa jẹ́ kéèyàn sùn gan.
Yes.
Because the last time tí mo mú, mo notice pé mo sùn. Ẹ wò, díẹ̀ ló kù báyìí kí n miss the appointment pẹ̀lú CEO company wa.
Wow. Wow, really?
And last night also, bí mo ṣe mú tán báyìí, ẹ wò, tí mo fi yín lẹ̀ sí living room tí mo gòkè lọ, mo sùn lọ ni. But just that, gbogbo ara tó ń ro mí yẹn, mo feel relieved. So I'm good with that.
You see, it's needed. Torí pé mo mọ̀ pé brother mi máa ń fún ẹ wàhálà oríṣiríṣi. Yes, now, and you need to rest. It will make you relax and you feel refreshed anytime tó bá máa jí.
You can't understand the way I'm feeling right now.
So I deserve something?
Thank you to you.
You're welcome.
To be candid, tí mi ò bá ní mi mọ̀ nǹkan tí mo fẹ́ máa ṣe nílé bọ̀dá yín, mo ti lè fi bọ̀dá yín sílẹ̀ kí n ti lọ.
Ó tiẹ̀ níbi tó ń lọ, ṣáà má jẹ́ kéèyàn bí wọlé lẹ́yìn ẹ̀, okay? It's just you and you alone.
Ẹ wo bíbá, màá kọ́ máa ṣe bó ṣe wù mí ìgbà tí má ti ní ọkọ mi ti balẹ̀.
Bẹ́ẹ̀ni o. So I'll see you next week.
Promise.
It's a promise. Uh-uh. Sealed. Sealed.
Tí má gbọ́n pé ó yẹ kan Bí yẹ kó má fẹ́ yẹ, máa wá kidnap yín.
Kò lè yẹ. Ah, ah. Kò lè yẹ cause mo láti rí bọ̀dá mi.
Bọ̀dá yín tilẹ̀ fẹ́ fi ṣe.
Oh no, okay, ẹ̀yin méjèèjì. Yeah.
Next week.
Yeah.
Deal?
Uh-uh. Deal. Deal.
Inú
Hello. Hello.
Hi. Ṣé wàá pa ọ́?
Yes, my baby.
Hey.
Oh my God, you miss me. How are you?
I'm fine. I miss you.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. How are you?
For real?
Oh. Kí ló ṣẹlẹ̀?
Sorry.
Excuse me, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣebí mi mo kọ́kọ́ wọlé, ṣebí wájú ni mo wà. Ó dẹ̀ wò mí, mo dẹ̀ ṣípá pé kò gbé mi.
Like?
Ó dẹ̀ suave.
Bóyá ò ṣí dáadáa.
Ṣó make sense?
No, actually, kò sí bí mo ṣe fẹ́ like yín tó nífẹ̀ẹ́ yín tó. Ìfẹ́ mi, ọkàn mi, ẹni bí ayọ̀ mi. Ó ti travel láti àárọ̀, wọ́n pé kí n tẹ welcome ẹ̀ pé at least tí má ti wá ṣe tọ̀dọ̀ yẹn tán, I will now come back to you.
Ẹ máa gbà mí o, ṣé mi tí wàá tẹ́ báyìí?
No, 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 don't go there, babe. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Láì tí ì gòkè, lójú ẹ̀ ti ń padé.
Oh, baby.
For real?
Yeah, for real.
Don't mind her.
Ṣẹ́yìn náà miss ẹ̀ bó ṣe miss yín?
Why? Why won't I?
Of course.
Baby mi.
Ṣàgbọ́. Ẹ wo bíbá ẹ má bínú náà, ẹ má bínú.
Ah, no, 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 mi bínú o. Bínú kẹ̀ mi bínú. Ṣé fẹ́ lọ sókè kẹ́ lọ continue ni?
Ẹ fi mí lẹ̀ jọ̀ọ́.
Àbí a máa jẹun? Èwo nú ẹ̀?
Ẹ máa Ẹ wo bíbá ẹ má bínú. Actually, èmi lè kí n lọ pick ẹ ní airport. Ọba ní pẹ́pẹ́sẹ́ o, àbúrò àwọn gbé closer to the airport o. She will be the one to pick me now. Ah, all the time ló máa ń disturb àǹtí ṣe. Ṣé dandan ni kò tún stress wọn ni? Ah, Ọlọ́run gbọ́dọ̀ stress yín.
Ó wà òkè. Ó wà òkè, ṣe bẹ́ẹ̀ gbọ́ mi ni. Ibo mo fẹ́ tì sí? Kò síbi tí máa tì sí, àfi kí n tì sọ́dọ̀ mi.
Kúkú tì mí dànù gbà.
Sọ́dọ̀ yín.
Wá mọ bí
Ẹ wò tẹ́ ẹ bá ti tì wọ́n sọ́dọ̀ yín kò sí sọ́dọ̀ tèmi.
Ó wà òkè.
Máa ọkọ mi báyìí.
Ó ti tó, ṣe fẹ́ lọ continue lókè. Àbá máa jẹun ká tó wọ bedroom.
Ẹ máa jẹun.
Okay, ó yá.
Tẹ́yìn ò bá tẹ̀ jẹun, at least ọkọ mi máa jẹun.
Ah, má tiẹ̀ jẹun kò sí bí ń pa mí. Iṣẹ́ tí mo ṣe pọ̀, mo drive gidi gan ni.
Ọkọ mi máa.
So iṣẹ́ tí mo ṣe pọ̀, mo láti jẹun.
Pẹ̀lẹ́ oníṣẹ́ driver.
Excuse me, ṣé kí n jókòó báyìí àbí?
Dining.
Ah, okay, after you guys.
Ẹ gbé báàgì yín.
Oh, iyọ̀.
Ẹ akọyin ti pọ̀ jù.
Iyọ̀. Careful with that bag o, 'cause tea mi wà nínú ẹ̀, please.
Ah!
Kí ni?
Ẹ mú dání. Ẹ wò, for real. I was about calling you.
I'm always moving with it now.
Ó ti wá tán, èyí tó wà lọ́wọ́ mi ti tán. A máa pín sí méjì.
Ẹ ṣe àlọ́ jẹun jàre.
Kí tó fún ẹ léni, wá bẹ, wá bẹ. After you guys, excuse me, after you guys.
Ẹ jẹ́ ká lọ.
Iyọ̀.
Sure, enjoy. Bella, I miss you.
Kẹ̀tẹ̀ má lè dúró dè mí kí n dé kẹ́ tó máa jẹun.
Nǹkan mẹ́pẹ́ bí ń pa mí.
Ah.
Yes, now. Àjọ dé àjọ wọlé kọ́ ni ẹ ti ń jẹun. Ó wà lára yín méjèèjì.
Ah, ṣé mi jẹun ni?
Please excuse me. Please.
Sorry about that.
Better.
Ẹ wo, Sister Ṣèyí, tẹ́ bá wojú mi dáadáa, ẹ máa rí pé oorun ti ń kùn mí lójú.
Ma. Yes.
Well, actually, kò tí kùn mí dé sálẹ̀. But màá wá lọ sí ibo lẹ gbé báàgì yín sí náà?
Mo ti gbé sí guest room.
Màá lọ mú tí mo rẹ̀. Mo ní láti prepare kí n lè mú, kí n lè ráyè sùn. But baby, kí n tó sùn, bá mi nínú inner room.
Sure.
So get?
Of course.
The other room nìyẹn.
The other room.
The other room. I'll see you soon.
Ah, baby, má jẹ́ kó orin yẹn kún mi kó tó wọlé lọ. 20 minutes.
All right.
Okay.
Má sùn kẹ́gbọ́n mi tó wọlé o.
Mi ò sùn. Ah, no, why? No, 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 mi sùn, mi sùn.
Ǹdẹ̀ tí mo tí mo tún máa lọ ṣe mí ni. Gbogbo lẹ́gàn ti mess up. Ṣé kí n clean ẹ̀ náà àbí? Má ṣe bá. Ṣé kí n pò mí àbí kí n clean? Ẹ wo, máa máa mú lọ́la, máa máa slim down lọ́la. Ah, ṣé kí n clean? Bàtà mi.
Yeah.
Habits. Excuse me.
Wàhálà ìṣàkóso.
That's my boy. You know I love you so much.
O lè love mi tó dẹ́jú.
Ìfẹ́ ọmọ ìyá kan bàbá kan òun ni mo ní fún ẹ. I love you die.
Mo mọ̀. Mo mọ̀. But kí n ṣe bí tìyàwó mi.
Àlẹ́ mi love ẹ̀, mi mọ tìyàwó ẹ̀, èmi, àbúrò ẹ̀, èmi Ṣèyí. I love you die. Gbogbo nǹkan tí mo ní òun ni mo fi nífẹ̀ẹ́ yẹn, ẹ̀gbọ́n mi. Kò séèyàn tó lè gba ipò mi lọ́wọ́ yín. Mi ì tí ì rí aláyẹ̀ mi lọ.
Me, I love you too.
I know you do. And that's why I'm always coming around, because I know you genuinely love me.
All right. Kí ni? Ṣé ò ní jẹun kí a kò lè ní okun àti agbára láti sùn?
Ìwọ àti ta ni? Ṣé mo wá sùn? Èmi ò sùn. I'm not ready to sleep. Vigil tá a máa ṣe lálẹ́ yìí á ju ti àtẹ̀yìnwá lọ. When last have I seen you?
Ṣé bí mi lélẹ̀?
As you live, oh my God. Ó lè má ti sùn.
Come.
What's that?
You are beautiful.
You're handsome too. You're handsome too.
Alẹ́. Ní alẹ́, kò tí máa ṣe.
Ẹ ṣe.
Máa pẹ́ jìkìjìkìjìkìjìkìjìkì.
As usual. Níbo? As usual. I'm all yours. I'm fully ready for you. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ready láti sùn. All night la máa ṣe. Ìyàwó yín ló fẹ́ sùn, ó dẹ̀ ti lọ sùn láì ṣe gbére. Ó ti lọ sùn tiẹ̀. Èmi ò wá sùn.
Ṣé bí wọ́n lè fún mi tí mo?
Ah, no. Ṣé bá jọ wà ń bí ni? Èmi kàn mú fún un. Olè olójú kòkòrò ni. Ṣé tí n bá gbé wá, ṣó yẹ kó máa gbà?
Come on, stop it.
Stop what?
Ìyàwó mi kì í ṣe olè lójú.
Olè olójú kòkòrò, òun kọ́ ló ti ní. Ẹ wọ́n ní báàgì yẹn wà, wọ́n wá lọ wọ́n nínú báàgì yẹn, wọ́n máa pín sí méjì.
Tí màá ṣe tí
That's a problem. That's a problem. Ó yá.
Àbí kí n máa gbé láti ilé.
Ṣáà ní jẹun fún mi. Ìbẹ̀rẹ̀ ni ó ti ń mi lára.
Ó ti ń ṣe mí.
Ó lè má ti sùn, ó lè má ti sùn.
Jẹ́ ká jẹun tó, jẹ́ ká jẹun.
Ta ló mẹ́ni bí, ẹni bí, ẹni bí? A ní láti fojú ẹni bí hàn. Kẹ́mẹ́ni rè kẹ́mẹ́ni bí. Bí èpò kó má dẹ́pọ̀ má di kàmá.
Ṣé Dayo ò tí wọnú room látàárọ̀ ni? Àbí? Babe, are you in the bathroom? Babe. Dayo. Àbí?
Ń ṣe bedroom bẹ́ẹ̀ àbí?
Tayo! Ṣéyí! No. Yeah. Baby. No, baby. Baby, baby. Wait, wait. I can explain. I can explain. Just listen to me. Calm down. Please, calm down. Please, please, please.
Inú, inú ọmọ ènìyàn ó jìn gan, ó jìn gan òye. Ó jìn ju sánmọ̀ sílẹ̀ lọ òye. Inú, inú ọmọ ènìyàn ó jìn gan, ó jìn gan òye. Ó jìn ju sánmọ̀ sílẹ̀ lọ òye.
Hello, doctor. Yeah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ́, ta ló kú? Ìyàwó mi kú. Yé! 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 Péjú. Péjú kú. Ah! Ah!
Ẹ mà kọjọ́ mẹ́ta. Ojú tó rí yín gbó, ó gbó káká. Ṣe travel?
Mo ṣẹ̀ dé ni.
Ẹ ṣẹ̀ dé ni. Ẹ lọ ṣọ́ọ̀ṣì?
Mo lọ.
Ah, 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 my bad. Mo ti gbà pé wọ́n ti close. Ìgbà táwọn ò ní time, ah, mo bá ṣe live life, ah, lẹni tó ń pè wá, ah, lẹni tá à ń pè. A kàn máa ń rìn kiri náà ni, a ṣáà máa ń fẹsẹ̀ gbálẹ̀ alárìnká àrìnká àdúgbò. So, sorry, my bad. Ẹ àdẹ̀kọ ọ̀rọ̀ èèyàn o.
Èèyàn, èèyàn wo?
Àti ìyàwó àlè yín jàre.
Ta làlè, ta lẹni tó yàn làlè?
Ish ish dey play. Mo ṣe. Ṣé tẹ bá ń tanra yín, ṣé máa máa tàn èmi náà ni? Ó dáa, Uncle Dayo. Ṣé rò pé mi mọ̀ pé Ẹ Uncle Dayo, ṣé rò pé mi mọ̀ pé ẹjọ́ ń ṣe wọléwọ̀de?
Uncle Dayo. Ẹ sọ̀rọ̀, ta ló kú, kí ló ṣẹlẹ̀?
Ó dáa, Tẹ́jú ìyàwó Dayo ti kú.
Ha! Ó kú kẹ̀? Kí ló ṣe?
Kí n tú àti kí n.
But last time tí mo rí, kò sí nǹkan kan tó ṣe, ó wà okay. Ṣó ní accident ni àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà?
Ibi tẹ́ fọkàn sí ọ̀nà ògbàbẹ̀ ni.
Ibi tó fọkàn sí ọ̀nà ògbàbẹ̀.
Ṣèbí èrò ọkàn yín náà ni. Wẹ́ tí tẹ́nìkan ò bá bàjẹ́, tẹ́nìkan ò ṣáà ní dà. Nǹkan tẹ́ lérò náà ló padà ṣẹlẹ̀. Ó dáa. Wọ́n láwọn olè wá sílé wọn. Wọ́n wá kó àwọn nǹkan tó dá lé wọn. So ibi tó ti ń bá wọn lágídí ṣá, wọ́n ní ni o.
Olè.
Wọ́n ní wọ́n larí ẹ̀ mọ́lẹ̀, ó wá kú.
Ha! Olè. Ṣó lè wá sádùúgbò ni?
Ah, olè wá sádùúgbò, ẹ̀dẹ̀ mọ̀ pé olè ò lè wá sádùúgbò. Àmọ́ wọ́n ní olè wá sílé wọn. So ó ti yé yín. Tí tẹnìkan náà ò bá ṣáà bàjẹ́, tẹnìkan ò lè dá bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Wẹ́, tẹ bá ṣáà ti mú aṣọ wedding, ẹ pè àwa. A máa wá. White ni kó ṣáà jẹ́.
A sì máa rẹ́ni tó máa fún wa white.
Ẹ̀yin lẹ mọ̀, mo gbé sí ayé yín.
Aunty Ellen.
I am warning you for the very last time. I don't want to see you close to Dayo. Let this be the last time. Ó mọ̀ pé mo ti pè ẹ́ rí, mo ti warn ẹ́ rí. Eléyìí would be the final one. If you fail to stay away from Dayo, Ellen, èmi fúnra mi ní máa pa ẹ́. Yes!
Ikú?
Yes!
I reject it.
You will not reject it unless you act right. If you don't act right, I'm going to kill you unless you act right. Bẹ́ẹ̀ni, èèyàn kan ṣoṣo tí mo fún ní àǹfààní láti nífẹ̀ẹ́ Dayọ̀ àti pé kí Dayọ̀ gan lè nífẹ̀ẹ́ kò ju ìyàwó tó gbé sínú ilé lọ. Yes, and it's because she's been a very loyal lady, a good and decent wife. If not, òun gan máa ti fún ní gọmọlẹ́jẹ, máa ti pàdánù. Èmi ni mo ní Dayọ̀, èmi lọ́lọ́run fún àti ọ̀run láti jọ ń fẹ́ ara wa bọ̀. Ó yà lẹ́nu. Let me open up to you. Èmi àti Dayọ̀ à ń fẹ́ ara wa. Kì í ṣe pé mo kàn nífẹ̀ẹ́ lásán, kì í ṣe ìfẹ́ ẹ̀gbọ́n àtàbúrò ni mo ní sí. I love him beyond ẹ̀gbọ́n àti àbúrò. Ellen, yé jẹ banana mi. Ellen, stay away from my banana. If not, mo máa pa ẹ́, wàá sọnù, wàá kàn rìn lọ. I've given you my last warning.
Ah, tó tó bẹ́ẹ̀ ni.
Ó tó bẹ́ẹ̀ o, ó tó bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi, kódà ó ju bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀.
Ah, Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ burúkú.
Ó tó bẹ́ẹ̀ o.
Kí ló fẹ́ wá ṣe báyìí?
Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Ṣé nítorí ẹ̀ ni mo ṣe wá fọ̀rọ̀ lọ̀ ẹ́? Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, kò yé mi.
Ó ṣe lè mọ̀. Ah.
Kò yé mi.
Èmi ò bá ní kó lọ fọ̀rọ̀ ìtọ́ àwọn ọlọ́pàá létí o.
Ọlọ́pàá? Mi ò fẹ́ nǹkan tó máa dàbí wàhálà o. Ọlọ́pàá bíi ti báwo? Mo fẹ́ wàhálà fáyé mi jàre.
Nígbà tó sọ pé ó fẹ́ wàhálà, ó sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn kalẹ̀, ó lóò fẹ́ wàhálà. Ẹni tó lòun máa pẹ́ nítorí ẹ̀gbọ́n òun, tó lòun máa pàyàwó ẹ̀gbọ́n òun. Jọ, kí ni àrídánilójú pé òun kọ́ ló pàyàwó ẹ̀gbọ́n ẹ̀?
Tó dé nìkan tó sọ yẹn.
Ó dẹ̀ ní olè ò wá sádùúgbò.
Tó ni o, tó ni o.
Ká ló fi tó àwọn ọlọ́pàá létí ló máa dáa.
Ẹ kò sí wàhálà, tó bá ti jẹ́ pé nǹkan tó máa sọ nìyẹn, mo kúkú mọ̀ pé ò lè tì mí sí kànga, máa lọ.
Mo ṣe fẹ́ sí ẹ tí mi ì lè tì ẹ́ sí kànga, mo ṣe máa tì ẹ́ sí kànga. Ọ̀rọ̀ tó gbọ́, òkè èèyàn tó pa ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó pa á lápàgbé nísìn, bẹ́ẹ̀ mi ṣe wọ̀ ẹ́, ó ṣọ̀fẹ́ mi pé òun ló pa. Nítorí èèyàn tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún ẹ.
Ó tojú sú mi o, mi ò rí eléyìí láyé mi o.
So Á better kó tètè lọ fi tó àwọn ọlọ́pàá létí.
Mi ò rí eléyìí.
Kéèrè ọkàn tó máa jẹ́wọ́.
Ó tó dé nìkan tó sọ yẹn.
That is it. Nǹkan tí èmi fìpò lè ṣe nìyẹn.
Kò sí wàhálà, tó bá ti dé pé ó ní kí n lọ, mo kúkú mọ̀ pé ò lè.
Arábìnrin, sórí mi àti colleague mi táwa bíbá, àwa ń bíbá láti help ẹ ni. Ó dẹ̀ máa dáa kó help ara ẹ. Ìwádìí tí a ṣe fi múlẹ̀ wípé ìwọ ló pa ìyàwó ẹ̀gbọ́n ẹ. Ó lè kọ́kọ́ wá sílé lálẹ́ ọjọ́ yẹn.
Èmi kọ́, èmi kọ́ ni mo pa. Gbogbo nǹkan tí mo mọ̀ ní tòótọ́ ni mo ti sọ fún yín. Èmi kọ́, mi ì lè pààyàn.
I mean, ọ̀rẹ́ yé mi. O ò fẹ́ kó bá ẹ̀gbọ́n ẹ̀ ni. Ṣó dẹ̀ máa rí ọ̀rọ̀ ẹ, ẹni tí ò gbọ́n ni, ìwọ gan làbẹ́ á máa gbọ́. Meanwhile, ìwọ ẹgbẹ́ ẹ̀ sọ fún wa pé, I mean, ẹ̀yin méjèèjì ẹ máa ń ṣe wọléwọ̀de, ó dẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ débi pé ó wá fi pa olóògbé Tẹ́jú Afọlábí.
Ṣé irọ́ ni àbí òótọ́?
Speak up!
Èmi kọ́, èmi kọ́ ni mo pa. Gbogbo nǹkan tí mo mọ̀ ti sọ fún yín, èmi kọ́.
Nǹkan tó mọ̀ ló ti sọ fún wa. Speak up!
Yeah!
Ẹ ń fẹ́ra yín àbẹ́ fẹ́ra yín?
Ṣé ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀, ṣé ẹ̀ ń ní ìbálòpọ̀? Ṣé ẹ̀ ń fẹ́ra yín àbí ẹ̀ fẹ́ra yín?
Speak!
Ah! Jésù.
Orúkọ wa ṣe níbi ni àbí?
Ẹ ń fẹ́ra yín? Good.
So ìfẹ́ tó ní sí ẹ̀gbọ́n ẹ̀, òun ló mú ẹ tó fi ṣekú pa olóògbé. Torí ẹ̀gbọ́n ẹ̀ ti confirm ẹ̀ fún wa pé ìwọ ló ń fi ibi májèlé sí oúnjẹ olóògbé tó fi ń pa díẹ̀ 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 díẹ̀.
Yes.
Ah, ìkà mà ni ẹ́ o.
See, Mr. Dayo Afọlábí ti explain bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún wa pátá látòkè délẹ̀. Ìwọ ló pa àbí ìwọ kọ́ ló pa?
Èmi, ah.
Ṣòrí ta ní kí n ṣe pé mi kì í ṣe woman beater ni, ó yẹ kí n ti fọ́ etí ẹ̀. Ìwọ ló máa ń fi májèlé sínú oúnjẹ ẹ̀ tó fi ń pa díẹ̀díẹ̀, and even autopsy dey confirm ẹ̀ pé nǹkan tó fún jẹ yẹn ó wà lára nǹkan tó ṣekú pa olóògbé.
Yes, Mr. Dayo Afọlábí ti explain gbogbo ẹ̀ látòkè fún wa. Nísòro, ṣé o kó smart ni?
Now stand up! Ìyá dìde, ẹ̀wọ̀n yá. Ṣé òun ló máa kú sí?
Ẹni sùúrù, at this point.
Okay.
Okay.
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́.
Oh, you're ready, right?
Ṣé Dayọ̀ ló sọ fún yín pé èmi ni mo fún ẹ̀wọ̀n òun ní nǹkan jẹ, èmi?
Oh, smart o, because ẹ̀gbọ́n ẹ̀ free ara ẹ̀.
Oh God.
Yes.
Ewo. Yes, I'm ready.
Ìwọ ló máa fún ní nǹkan jẹ.
Yeah, I'm ready to confess. I'm ready to just tell you everything that happened.
Okay.
Now speak.
Èmi kọ́ o, èmi kọ́ o. Dayọ̀ fúnra rẹ̀, òun fúnra rẹ̀ ló pa o. Mo bá wọn bẹ̀ ni. Ó ti pa kí n tó jáde o. Yes. Ah, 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 ah. Kí lẹ ṣe? Kí lẹ lè? Báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣẹlẹ̀? Báwo lẹ ṣe? Kí ló ṣẹlẹ̀ à ń kọ́ mọ́ ní?
Mi ò lákọ̀ọ́kọ́ mọ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Bá mi wo kò mí. Kò mí mọ́. Mo dáràn, mo dáràn. Tẹ́jú.
Tẹ́jú, Tẹ́jú, ah, Tẹ́jú, ẹ ti pààyàn. Ẹ ti pààyàn. Ẹ ti pààyàn.
Babe, look at me. Look at me. Babe.
Ẹ ṣọ́kọ̀.
Okay. Okay. Mo máa.
Ẹ ti pààyàn.
Mo jẹ́
Ẹ ti pààyàn. Báwo lẹ ṣe?
Hospital. Hospital.
Mi lè tẹ̀lé yín lọ.
Ṣèyí.
Kí lẹ fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe báyìí?
No, kí la fẹ́ ṣe kọ́? Kí ni ẹ̀yin fẹ́ ṣe? Ọ̀tẹ̀ bá ti ṣe, èmi máa wà lẹ́yìn yín.
I can't think anything right now. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Mi ò mọ nǹkan tá fẹ́ ṣe. Àbí mi ò mọ nǹkan tí fẹ́ ṣe lẹ́yìn.
Mo dáràn. Káwá sọ pé mi mo pààyàn. Ṣé mo mọ̀ wọ́n ṣe fún ṣe o?
Ẹ kí ló fẹ́ ṣe?
Ok, ṣé ká gbé lọ sí mọ́ṣúárì báyìí?
Kọ́ lè kó fún kẹ́dùn ẹ̀ láì tí kú, ṣé fẹ́ pa ni? Ṣé bẹ́ẹ̀ mo pé kò tí kú, ó kọ̀ wọ́n unconscious ni. Ẹ̀ẹ́n, ṣé ẹ mọ̀ ní bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan.
Ok.
Ẹ gbé lọ mọ́ṣúárì kọ́ lè kó ìfun àti ẹ̀dọ̀ ẹ̀.
Ok, ẹ tí ó ti kú gbà yẹn, jẹ́ ká gbé lọ sí hospital gbà yẹn.
Ooo, báwo lè ń sọ̀rọ̀ bí àpọ̀dà báyìí náà? Báwo lè fẹ́ implicate mi sínú nǹkan tí ó kàn mí lọ́wọ́, tí ó kàn mí lẹ́sẹ̀ náà? Èwo ni ẹ́ẹ́? Ok, tẹ́ bá lè ń gbé lọ sí hospital sí, orúkọ la wà yìí ni. At the process of you going to the hospital, tó bá kú mọ́ yín lọ́wọ́ ńkọ́? Ẹ náà, tó bá kú mọ́ yín lọ́wọ́ ńkọ́?
Kò ní kú in Jesus' name. Ok. Ẹ kí ni ká wá ṣe?
Ẹ wo, ẹ fi mi sílẹ̀ jàre. Ẹ jẹ́ kí n ronú náà, kí ló dé ṣe bálabàlá báyìí? Ah!
Dáná báyìí o. Ṣe yìí. Ok o, mo ti dákẹ́ o.
Ẹ má bàárẹ̀ ò jẹ́ o.
Péjú.
Nǹkan tí mi rò sí ni pé, tí mi rò ní pé, ṣé mo pòrò la wà báyìí? Ẹ dẹ̀ mọ̀ pé travel.
Mo ti dé.
Ẹ ti dé. Kí ni mo wí?
Mi ti dé.
Yes, ẹ ti dé, ẹ ti wá sílé. Ibi tẹ́ wà, òun lẹ wà.
Why?
Yeah. Why? Why ni pé ọ̀tá yín máa lọ sẹ́wọ̀n tẹ́ bá ṣọ́ra. Tẹ́ ń ṣe bí apọ̀dà yìí, ẹ tí ì dé láti ibi tẹ́ lọ. Ṣẹ́ gbọ́?
Okay.
So, a máa stage ẹ ni.
Okay.
Ẹ mọ ibi tí gbogbo àwọn valuables ẹ wà nínú ilé. So, a máa stage ẹ bí ìgbà tó jẹ́ pé àwọn olè wá sílé. Ẹ̀yin ò sí nílé, òun nìkan ló wà nílé. Bóyá ọkà mọ́nu ilé ni o, Ọlọ́run ló mọ nǹkan tó ṣe fún un. So àwọn nǹkan tó bá ṣe é gbé, a máa gbé kúrò nínú ilé. A máa kúrò nínú ilé yìí ní alẹ́ yìí, ní alẹ́ yìí. So ọ̀la la máa dé. Tá bá máa fi dé lọ́la, Ọlọ́run lè ti ṣe kó ti jí. Bí ó dẹ̀ jí, ṣe mọ̀ pé kì í ṣe ẹ̀yin lẹ pamọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni, èmi náà dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọnú ilé ni.
Okay.
That's the only thing I can think.
Okay, I think that's a good idea. That's a good idea, but ṣé bá ṣe máa fi sílẹ̀ lélẹ̀?
No, ẹ sùn tí.
Ẹ̀sùn tí a níbo làwọn valuables ẹ̀ wà kẹ́ni ṣó lókè jàre.
Ẹ wà lókè.
Ẹ gbogbo ẹ jẹ́ ká smart up. Ẹ jẹ́ ká lọ ṣe nǹkan tá ẹ jẹ́ lọ park àwọn nǹkan tá a ní láti park. Ó yà yín lẹ́mọ ibi tó máa ń kọ́ àwọn kìíní ẹ̀ sí kẹ́ni ṣó. Ẹ pọ́ kúrò lára mi. Ó yẹ ẹ dáhùn, ẹ dáhùn.
Ó bọ́n yẹ ṣe gbogbo ilẹ̀kùn lélẹ̀.
Ẹ
Ṣé? Ṣé? Yé! Yé! Ṣé? Hello? Hello, ṣé ẹ gbọ́ mi ní? Okay, sir. Bí mo ṣe wọlé ìsìn yìí ni mo rí pé ẹ̀mí àtàbúrò mi àwọlé ìsìn yìí, mo rí pé àwọn olè tí wọ́n ti wá operate nínú ilé mi. Wọ́n ìyàwó mi wá lẹ́yìn sí i. I don't even understand. I believe wọ́n ti kó gbogbo valuable nínú ilé lọ. Everything wọ́n ti kó lọ, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ah.
Okay. Number 24 Akinlolu Street. Okay. All right, ẹ má pẹ́ sir, ẹ má pẹ́ sir, ẹ má pẹ́ sir. Ah, mo dáràn, mo dáràn. Mi kí n check ẹ. Okay.
Ẹ lọ sẹ́wọ̀n. Ah! Ah!
Mo dáràn. Kò jí.
Kò jí.
Kò jí.
Ah! Yeah!
Kí ló fi ṣe báyìí?
Ẹ̀wọ̀n kí lẹ máa ṣe ní ọkọ̀ ọdún mi ni pé ẹ̀rọ padà gbé parí ìgbésí ayé tó kù sẹ́wọ̀n. Ah!
Má jẹ́ ń ṣẹ̀wọ̀n.
Èmi kọ́ ìjọba Ẹ máa ṣẹ̀wọ̀n.
Má jẹ́ ń ṣẹ̀wọ̀n.
Ẹ ti pààyàn.
Ah! Sọ pé kú mọ́, má sọ pé kú mọ́. Ọlọ́pàá máa dé sí, kí la fẹ́ ṣe?
Èmi mọ̀. Ah! Má ṣẹ̀wọ̀n.
Mi ò ní má jẹ́ ń ṣẹ̀wọ̀n.
Ẹ má ṣẹ̀wọ̀n.
Ìwọ ti fà á.
Ẹ má ṣẹ̀wọ̀n.
Dáràn. Pẹ̀lú mọ́, má jẹ́ káwọn èèyàn mọ̀.
Èmi kọ́, máa keep secret yẹn.
Máa keep.
Kò sí ẹ̀kọ́ tó máa mọ̀. Ah! Ọkùnrin tí mi ní pé báwo ni mọ́mí ṣe fẹ́ face gbogbo ilé?
I don't know. Mommy ò gbọ́dọ̀ gbọ́, please don't tell mommy.
Èèyàn kan máa ṣẹ̀wọ̀n, ẹ̀yin lẹ máa ṣẹ̀wọ̀n.
Ah! Mo lè sọ fún ẹ pé.
Ẹ máa ṣẹ̀wọ̀n.
Má jẹ́ ká fi sílẹ̀ lálẹ́ àná.
Kí la bá ṣe?
Má fi sílẹ̀.
Kí la bá wá ṣe?
Tá a bá máa fàtẹ́gùn sí i.
Kí ni? Ẹ jẹ́ gbé cross kí.
Kí ló fẹ́ ṣe báyìí?
Kí lẹ fẹ́ ṣe ni? Ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀ sí i. Last volume yìí. Ẹ máa pariwo. Ẹ máa pariwo káwọn ará àdúgbò.
Pé kí ni?
Ìyàwó yìí ni wọlé tí wọlé nìyẹn.
Olè ní wọlé.
Ìyàwó mi.
Ìyàwó mi.
Wọ́n ti pa ìyàwó.
Wọ́n ti pa ìyàwó mi. Ará àdúgbò, olè ti wọlé. Olè ti wọlé. Olè ti wọlé. Ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ní. Mi lè dá ṣẹ̀wọ̀n. Olè ti wọlé.
Inú má jìn o. So aṣẹ́wọ̀ ní ẹni bí tó fojú jọ ẹni rere. Ó ṣekú pa ìyàwó ara ẹ tó fẹ́. I mean, officer, arrange money this criminal fún court.
Mr. Dayo Afolabi, you are done.
Ah, bí eré bí eré, alábọ́rú padà dẹ̀wù. Mo dẹ̀ sọ fún Tẹ́jú tí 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 kò gbọ́. Ọ̀rẹ́ mi,
Yeah.
mi ní fẹ́ kó rí bákan bákan, please.
Ní ètò ní kí n máa bọ̀, kí n máa sáré wọ̀, kí n máa sáré bọ̀.
Because ó wà very important.
Okay, what's that?
Mo lálàá ni.
Eh? Ṣé síra ẹ?
Rárá, ìwọ ni mo lálàá yẹn sí. Àlá yẹn dẹ̀ burú, ó le díẹ̀. Even ẹ̀rù bà mí tí mo ṣe jí sáyé. Mo ní láti kọ́kọ́ gbàdúrà gan. Pé Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣàṣẹlẹ̀ sọ́rọ̀ ẹ̀yìn.
Ah, kí ni ẹ?
Màá fẹ́ bẹ́ẹ̀ kó o jọ kó yẹra fáwọn family ọkọ ẹ̀. Ní o máa mú lọ àwọn family ọkọ ẹ̀, kó kàn yẹra fún wọn díẹ̀ kí gbogbo kíní tó wà wájú tí mo rí yẹn kí gbogbo ẹ̀ fi lọ. Ṣé tí mo sọ ti yẹ? Because àlá mi máa ń ṣe ó rí ẹ̀ kí n tó lè lálàá kó má tó ṣe. Àlá mi máa ń ṣe. Bí mo dẹ̀ ṣe lálàá ìdó, mo ti gbàdúrà, but still kò bá mi yẹra fún wọn díẹ̀ jọ. Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi, ṣó máa ń lálàá síra ẹ̀?
Not really.
Mo lálàá síra ẹ̀.
Kò pọ̀.
But ó ṣe máa ná dúró ogun tó pọ̀ tó yẹn tó tún máa ń lálàá síra ẹ̀?
Èmi?
Between me and you, mo mọ̀ pé oníṣòro tó ga ju tèmi lọ. So why tó ṣe máa ń lálàá síra ẹ̀? Oh, sorry. Wọ́n sọ pé àtùpà ò máa ń rí ìdí ara ẹ̀, ìdí onídìí ló máa ń rí. Okay. But ah, ó ṣe mí láàánú fún ẹ. Actually, Dámipé sọ pé kí n yẹra fún ẹ. All because o lórí ọkọ. Wọ́n dẹ̀ sọ pé èèyàn máa ń wẹ́ni kúnra ni ẹni títí ẹ bá ti jóná. Ọ̀rẹ́ mi, I'm so sorry. Ó mọ̀ pé naturally mi ò ṣe oníwàhálà. Mo kémi òun fàjọgbọ̀n, ó mọ̀ mí. But sometimes ó máa ń dáa kéèyàn máa clear hair. Because ọ̀rẹ́ mi, láti ọjọ́ tí wọ́n ti bí mi sínú ayé, mi ò rí ìdílé bíi family Dayọ̀ rí. The mother, the sister, everyone around him, his friends. Wọ́n máa ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ni. Because tó bá ní ẹbí Dayọ̀ ní àwọn tó bá jẹ́ family ọkọ ẹ ni, ah, ó ti ṣoríire láyé ẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ máa gbàdúrà fún mọ́ nínú ayé. Ṣé mọ́mí ẹ̀ ni? Ṣé àbúrò ẹ̀? Ha, sister Ṣèyí, kọ́lọ́run bá mi kẹ́ wọn níbikíbi tó bá wà. Bye. Especially àǹtí Ṣèyí, kí Dayọ̀ tó mọ́jú sí mi ní ìtí ò tiẹ̀ ṣe rí. Àǹtí Ṣèyí ti bọ́ṣọ sílẹ̀, wọ́n ti gbèjà mi jà. Àǹtí Ṣèyí ti fara ya yánmayànmá. Mọ́mí ẹ̀, ah, ìyá ọkọ mi, màmá ni màmá ẹ̀. Ìyá dáadáa tí wọ́n fi ń tọrọ ìyá ni. Wọ́n tọ́ wọn àwọn ọmọ wọn, wọ́n tún wá túnra wọn tọ́. Irú àwọn ẹbí yẹn ló sọ pé kí n yẹra fún, right? Ah, pabambarì ẹ̀ lọ, marriage tí ò tí kọjá 7 months. Ah, ẹ̀yin ìwé níkà o. So o níbùjókòó mi pé mi náà gbọ́dọ̀ níbùjókòó. Yes, o ò ládé orí mi pé mi ò gbọ́dọ̀ ládé orí. Ah, tí ẹ bàjẹ́ omi pé kí tèmi náà bàjẹ́. Mind you, mo dẹ̀ máa ń bẹ gbàdúrà o. Ọ̀rẹ́ mi, mo dẹ̀ máa ń bẹ gbàwẹ̀ o. Kò sí ọjọ́ kan tí mo jí láyé mi pé kọ́lọ́run bá mi fún ẹ ládé orí bíi tèmi. Ha! Àti Ṣèyí, àdúrà tí mo wá gbà fún ẹ ni pé nígbà tó bá ṣetán láti lọ́kọ, kọ́lọ́run bá mi fún ẹ ní ìyá ọkọ tó máa dàbí àti Ṣèyí. Kọ́lọ́run bá mi fún ẹ ní ìyá ọkọ tó jẹ́ pé gbogbo nǹkan tá àti Ṣèyí ń ṣe fún mi, mo máa ṣe fún ẹ. Àdúrà tí mo gbà fún ẹ nìyẹn, because she is the best sister-in-law. Yeah. Àmọ́ ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún ẹ, ó lè jẹ́ àlá tó lá, ó lè má jẹ́ mi kọ́ ló bá wí, kó jẹ́ wọ ni o. Of course, ó lè má jẹ́ mi kó jẹ́ wọ ni. Ọ̀rẹ́ mi, wo bọ̀bọ̀ Malik tó ń fẹ́ yẹn, tó jẹ́ pé aviator ti ba yí ẹ̀ jẹ́. Tẹ́nitẹ́ni bá ṣẹlẹ̀ sí ẹ, fíw, ó máa flew away ni, tí ẹ tán nìyẹn. Tó bá yáwó lọ́wọ́ ẹ lẹ́yìn, á yá lọ́la. Gbogbo ṣọ́ọ̀bù ẹ ó ti rún níbi tó ti ń ta tẹ́tẹ́. My dear, níjọ́ tí nǹkan bá ṣe ẹ́, fíw, Malik ti flew away nìyẹn, ó ti lọ ní bá gbọ́, ó ti lọ. So ada kó tètè tún ẹ ready, kó lè mọ̀ pé Malik gangan kọ́ ni best option fún ẹ. Àmọ́ tó bá jóun náà dẹ̀ ni, Ọlọ́run á ṣe yín lọ́rọ̀ ara yín kalẹ̀ o. Àmọ́ ní tèmi o, ní tèmi, ní tèmi, èmi ti débùjókòó tí ò ní ṣí láéláé. Ṣó ti gbọ́, ọ̀rẹ́ mi?
Ó ṣe.
Ọ̀rẹ́ mi, má bínú, torí mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Mi ò bínú rárá.
Kò ní dá kí n sọ̀rọ̀ púpọ̀. Bó ti bí tí mo sọ dé àti bí tí mi ò sọ dé, ó yẹ kó ti yé ẹ.
Ẹni ibi gbáà tí nǹkan mọ́ rè balùwẹ̀ lẹ bí àwọn Dayọ̀. Dájú ọ̀run rè rẹ o.
Ẹ̀yin agbófinró, ẹ fojú ẹwà hàn ní gbàgede. Inú, inú ọmọ ènìyàn ó jìn gan, ó jìn gan òwe. Ó jìn ju sánmọ̀ sílẹ̀ lọ òwe. Ta ló mẹ́ni rè? Ta ló Níbi ẹni ibi. Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ẹni tó bá fi ìdà pa ènìyàn, dandan ni kó fi ìdà pa ẹni náà. Kò mà sáṣe gbé láyé, àṣepamọ́ ló wà. Ohun tójú ọmọ ènìyàn ò tó, ṣèbáláhùn ló mọ̀ o, ẹ̀san ń bẹ ó wà.